Àníyé. King, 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 king. King, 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 king. No more king, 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 king. Maluwe kaniye sini sunumana sinahia. Ajugolumunu iye. Kaluwe malie sini kuye. Ayé wa ní jújù. Oh, wa ní jújù. Ìṣẹ̀lẹ̀ ibi lọ́tún lósì. Ìgbé horo láyé ń pariwo. Lẹ́rẹ̀ torí pé ó ń fẹ́, ó ń fẹ́, ó ń fẹ́, ó ń fẹ́ afẹ́fẹ́ gbígbóná.
Àwọn èèyàn ní conscience. Èyí tó dúró kò mọ́ lọ́mọ sí. Ọmọ ọlọ́mọ ọmọ ọlọ́mọ tí wọ́n bí tí wọ́n fi ọjà àrò pọ̀kọ̀. Ibi tó dúró pẹ̀ sí. People are wicked. People of this community. Ẹ bá táwọn wọ́n ti pè é síwájú lẹ́yìn. People should be afraid of God. Nǹkan tó ṣe fẹ́lẹ́ lẹ́nu. Tó bá ti di ọjọ́ àjíǹde àlùkìyámà, God will ask you people. They will ask you, they will ask me.
Uncle. Uncle.
You mean me?
Yeah,
Like I should be going away.
No. I need to talk to you.
Èmi kọ́ mọ́ pa.
I know. No, it's not.
I do not kill anybody. Èmi kọ́ mọ́ pa o. I was just seeing my own with my church mind.
Ẹ wá sà.
Me, àbí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́ yín ni.
You want to interview me?
Ẹ jọ̀ọ́, bí time wo lẹ notice pé body dé bí báyìí?
Like time for the body. You mean me gangan Emeka? Ṣé bó ṣe dùbálẹ̀ sí?
Yeah.
Mi ò mọ wúmà tó dùbálẹ̀ yìí o. I don't know.
Uncle, àní bí aago mélòó lẹ rí i pé wọ́n gbéyàn síbí báyìí?
Ǹjẹ́ kí n sọ kinní kan fún ẹ tí ò yẹ torí etí báyìí obìnrin fi ń gbọ́ orí burúkú ọ̀rọ̀. Kò sí kó tó máa ń ṣẹlẹ̀ ní around yìí tí kò kí ń ṣẹ̀yìn mi àbí ó máa ń ṣojú mi, because I am like CCTV of this area. Tó bá béèrè lọ́wọ́ àwọn tó wà ní ṣọ́ọ̀bù yẹn, àwọn mechanic àdúgbò yìí, bí ìgbà ṣe jẹ́ power line ni kò béèrè Emeka lọ́wọ́ wọn. Nothing that will happen in this area tó máa ń ṣẹ̀yìn mi, nothing, àfi tí mi kò bá fẹ́ so jáde kú lẹ́nu ni.
Okay, so ẹ mọ ẹni tó pa tó gbé síbí báyìí?
This human issue that you're talking about, my sister, let us be doing well. Torí this same person will be bagging around àdúgbò yìí, ó máa wà ní Benz, a máa ya fọ́tò kiri àdúgbò, I have arrived, I have arrived with big iPhone. Jẹ́ kí n wo kámẹ́rà ilé.
Ẹni sùn, mo ń gbọ́ yín.
Big iPhone tó ṣe pé ó wà expensive gan. Náà nǹkan tó wá ṣẹlẹ̀ sí lady yìí, ọ̀rọ̀ wá dàbí àwòkọ́ṣe fún gbogbo àwọn ladies tó ti ń ṣòṣì kiri àdúgbò. Ọ̀rọ̀ ẹ̀ màmá fi wé ibi tá a fẹ́ fi òbò sí, òbò wà lálẹ́ wúndẹ̀.
Me understand.
You didn't understand? Like when we want to plant kola nut, kola nut is now disappear gbà there like an unwanted plant.
Okay.
Kò tó ṣẹlẹ̀ sí.
So nǹkan tẹ́ ń try láti sọ ń sìn ni pé ẹ ti fẹ́ pa tẹ́lẹ̀, wọ́n kàn bá yín.
Káyọ̀ tuntun tuntun fi ẹ pa kẹ́kẹ́ yìí.
How will I be killing people up and down? I don't need to kill people. Yàtọ̀ sí ìgbà tí mo máa ń ṣe àṣemáṣe ní Onitsha tó ti gbé mi lọ sí ẹ̀wọ̀n tí mo ti dé. Since then mo ti change mind mi. I don't used to kill again.
Tó fún mi.
Yeah?
Please call the ambulance. Yeah, sure.
See, what is paining me there is that this same woman, mo rí woman yìí ní àná ní agogo 8, kò sí oyún nínú ẹ̀. I was surprised bí mo ṣe rí lóyún ní toyún ti dé nínú ẹ̀. Ẹ fẹ́ jọra yín bákan lọ.
Yeah, we're ready.
Ṣé ibi jí ni?
Are we done here?
Àníyé. Yé. Nne kalimaro leke ohayara oyero ya.
Olóyún again?
Yes.
Ó mà ti di mẹ́rin tó ti pa ní the same area.
Yes, the fourth one.
But ṣe bí patrol van wà ń tà lánàá?
Yes, sir, wọ́n wà on patrol. In fact, mo check in pẹ̀lú wọn around 11:30 lánàá, sir.
Ìgbà tí wọ́n gbé òkú yẹn dé hospital, kí ni wọ́n pe time of death ẹ̀?
Exactly around 1 a.m. Yeah.
1 a.m. Ìgbà tẹ́lẹ̀ wò kó tó di pọ́n búkú yẹn kúrò. Ǹjẹ́ nǹkan kan wà tẹ̀rí mẹ́ẹ̀ bí evidence tó lè lead wa to ẹ̀ tó ṣe, bóyá bí fingerprint, bóyá tire print or anything tẹ̀rí mẹ́?
Sir, I ṣe everything tó yẹ ká ṣe. I check everything tó yẹ ká check, but a rí nǹkan kan, sir.
Ẹ rí nǹkan kan.
Óyá bó bá gbọ́ gbégbégbé kó yá bá wọn gbé tiẹ̀ ní kíákíá. Ká máa lọ gbé sẹ́yìn kúlẹ̀ rẹ̀. Torí pé ó ń fẹ́, ó ń fẹ́, ó ń fẹ́, ó ń fẹ́. Afẹ́fẹ́ gbígbóná ń fẹ́ kiri ó ń fẹ́.
Alpha, do this thing now. Do this thing now. Why you dey like do this? Na so, na so, na so, na so, na so. Na so, na so, chop am, chop am, na so.
Stop there! Don't move! Don't move! I'll fire you! Stop there! Don't move! Come here, come closer. What are you doing?
Ha, ọlọ́pàá aládùúgbò wa.
Kí ló ṣe?
Báńgà là ń yìn.
Ìbọn tẹ̀ yín dà.
Ìbọn kẹ̀ ẹ̀ báwo?
Àwọn tẹ̀ yín báńgà fífa ọ̀gá. Báńgà ló yìn.
Báńgà là ń yìn sà.
Oh yeah, you search him. And search others.
Lọ́wọ́ mi.
Come right there. You come right there. Go. You come right here.
Alaye ah.
Yeah. Ah, pópó kí ló ṣẹlẹ̀?
Báńgà là ń yìn.
Ṣé irú àsìkò rẹ̀ kẹ́ máa yin báńgà?
Àdúgbò wa la wà.
Àṣọ lọ́wọ́ kẹ́ máa yin báńgà lóru. Bá tún dọ́rọ̀ ẹ̀wà máa rẹ̀ sí i ni. Làwọn yà ẹ ẹ kọ́ mi báyìí.
Ládùúgbò wa. Báwo ni ilé ìṣọ́ máa ṣẹlẹ̀? Stuff like this no suppose dey happen. Wetin happen gan?
Are you serious?
Ah, ṣé máa fi irú nǹkan bẹ́ẹ̀ ṣé máa fi ń ṣeré ni?
Ó kò jìnnà síbí náà.
But do you know that this is the fifth one? Mi ò rò pé èèyàn ló ń ṣe kínní. Ó ti ń jọ spirit lójú mi.
Even nǹkan kó jẹ́ spirit, it will surely be brought to book.
Ẹ mọ̀ nǹkan tí mo tẹ̀ rò. Tí náà bá láwọ̀, kò lè gòkè odò.
Expatiate.
Thank you. Instinct mi sọ fún mi pé the brain behind this smooth killing ó máa ní accomplice.
Yeah. Ṣe rí ibì kan náà ló dàbí pé gbogbo wa ń ronú lọ. But ṣe rí gbogbo ronú tá à ń ròyìn, báwo ló ṣe connect mọ́ kíní yẹn ni mi ò tí ì get.
Kó má lọ jẹ́ nǹkan tí mò ń rò.
What's it?
Àwọn boys tarí lọ́nà tán yín báńgà yẹn.
Come on now, they are just young boys, kò lè possible.
Ó possible. Fred, talk to me. Pẹ̀lú experience ẹ nínú iṣẹ́ àti bó ṣe pẹ́ tó nínú iṣẹ́, ṣo fẹ́ sọ fún mi pé o ò rí àwọn ọmọ kékeré tó perpetrate irú act yẹn rí?
Apologies, sir.
Now, I'm thinking of something.
I think we have to work on those boys. Yeah.
Wow, tó bá ti kọ́ àwọn guys ẹ̀ yìí, má stiff ẹ̀, má jẹ́ kó dẹ̀ bẹ̀rẹ̀ pé àwọn on official duty, kò relax ṣùgbọ́n so that wọ́n lè open up fún wa.
So, guys.
Oh, okay.
You guys should come and have your seat. Ilé ọ̀dọ́ ọlọ́pàá. Mo ti sọ fún yín náà. Mo ti sọ fún yín pé kẹ́ má bẹ̀rù, kò sí nǹkan kan. A kàn gbé yín wá síbí báyìí torí pé a bá ṣe harass yín lánàá yẹn, a like ẹ̀. A ò pé kò dáa. Àwọn ní ká wá gbé yín wá síbí ká wá apologize, kẹ́ má bínú. Ó ti yé yín. No, feel free.
Ah, so ẹ wá bẹ̀ wá ni.
Yeah.
Lóòótọ́ náà bẹ àràzọ lánàá ẹ̀, ẹ̀rù bà wá gan-an. A lè sọ pé láéláé wà ní Ibangamo. Torí as a citizen of Nigeria, ó yẹ ká ní fundamental human rights náà láti lè ṣe nǹkan tó bá ń wà, àbí?
I understand. Bí ẹ náà la ṣe wá apologize.
Anyway, mo lérò pé apology wa ti wà accepted. Hmm?
No.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, kò sí problem.
Thank you, thank you.
Well, tó bá jẹ́ bẹ́ẹ̀, kí lè máa mú?
Èmi mo máa mu malt.
Ẹ̀yin gan.
Aṣọ ọmọ líle, wọ́n sì lọ́nà àárọ̀ máa
Mo ti malt ni mo máa mu.
Okay, gbogbo yín soft drink lè máa mú.
Bar attendant. Bá mi take order.
A fẹ́ malt.
Malt.
In fact, for everybody ni malt.
Àyàwó ajá gan.
So, ẹ̀yin guys, bí wọ́n ti fẹ́ yin báńgà tálẹ̀.
A jẹ́ pé ẹ gbádùn báńgà tàyìn lánàá yẹn nìyẹn.
Ah, gidi gan. I mean, I like it. So, òun náà la ṣe rò pé báwo ló ṣe ń lọ lénìí.
Ẹ wò, ẹ má yọ mí sẹ́tì lálẹ́ yìí, àjọ máa yin ni.
Bẹ́ẹ̀ dẹ́gbàá lánàá, a sọ pé àní gbáǹgà lè lò, àbí?
Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. A ṣáà ti apologize. Ẹ a ti apologize, òun náà la ṣe wà.
Kò sí táwọn sì lè yí báńgà, àbí? Àkọ́kọ́ máa fi báńgà cash cruise bí ká lọ birthday party, tó bá ti fún wa lóúnjẹ, ká dàrú, ká àkọ́kọ́ ṣeré tiwa ní, àbí?
Ìyá ọ̀tọ́ ló sọ, kò síbi tá a ti lè yín. Ẹ wò, èmi wò bí akáyìn níbi hòtẹ́ẹ̀lì yẹn lálẹ́.
Ìyẹn náà wà òkè, ká kọ̀ dá party wọn rú.
So, ẹ̀yin tí ẹ̀yàn ló ti ní kẹ̀yìn lálẹ́ yà rí.
Ta ló sọ bẹ́ẹ̀?
No, nǹkan tí mo mí ni pé ṣé wọ́n pé ẹnìkan ló ṣàṣọ pé kẹ̀yìn báńgà yẹn lánàá kẹ́ fi dàbí tẹ́ dàrú yẹn lánàá yẹn. So bí ẹ̀yìn tí ẹ̀yàn ló ní kẹ́ tí dàrú lé ní àbí?
Irọ́ o.
Rárá o.
Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ kí n explain. Báńgà táwa yìn, tá máa ń yìn, a kàn máa ń yìn for fun, a máa fi ń cash fun ni. But àná tẹ́ ti stop wa, tẹ́ ti sọ fún wa pé kò dáa. A dẹ̀ ti rí bó ṣe ń lọ, a plan pé a máa yin báńgà mọ́ o. A plan ẹ o, àbí?
Ó yẹ pé ìwọ ni leader wa.
Leader ti báwo?
Ọmọ kan tó ṣẹlẹ̀, àfi ìgbẹ́ àrèbá yín ní proper conversation bó dàbí pé gbé mọ́ sílẹ̀, gbélẹ̀, gbé mọ́ sílẹ̀. So as it is, a lè parí conversation yẹn bíbá. So we have to go to the office. A máa lọ parí ẹ̀ ń bẹ̀ yẹn.
Kò ń ṣèjà, ẹ ṣáàjà lọ, a bá débẹ̀.
Ẹni ṣọ́, ẹni ṣọ́, ẹni ṣọ́.
Are those guys playing our intelligence?
Kí ló mean?
Ẹ wo ẹ̀fọ́ àwọn ọmọ ilé ìjàre, ẹ gbàgbé ẹ̀. Left to me, right? Tá bá ti sọ̀rọ̀ tó ń ṣe lọ release àwọn ọmọ yẹn. I mean, you guys should think. Put on your thinking cap and bed.
Ẹ mọ̀ nǹkan tí mo rò sà. Ẹ jẹ́ ká profile ẹni tó ń pa àwọn èèyàn yìí. Since tó yẹ pé olóyún ló ń pa, ọkùnrin ló máa jẹ́.
No. And yes. Ó lè jẹ́ ọkùnrin, ó dẹ̀ lè jẹ́ obìnrin. Mo ti máa ń sọ fún gbogbo yín. Ọlọ́pàá ni wá. Ẹ má jẹ́ ká máa náró ìrònú wa. Ẹ spread ẹ̀.
That's true.
But wait, wait a minute. Yeah. Olóyún ló máa ń pa àbí? Ní agbègbè kan náà. Ó ti pa mẹ́fà ní agbègbè kan náà. Olóyún. We can do it. We have a lead here. We can do it. Hmm?
Mm.
Hmm.
Mm. Mm.
Ọmọ bá bó tẹ̀ gbó ti fẹ̀ bọ́ má fọ̀.
Má tẹ̀ mí mọ́lẹ̀ o.
Aṣáwó kan mọ́ fọ́ lóòjọ́.
Abeg you.
Ìyá ẹ̀ tó ń dùn ẹ̀.
Ìyá ẹ̀ á dùn ẹ̀.
Kalara
Olóṣì ọmọ mi.
Olówó.
customer.
Orí ẹ pé máa fọ́n tiẹ̀, máa pẹ̀lú ẹ̀.
See you next time. Baby, how far now? Asawo, how far? Customer. Customer.
You don't get eyes.
Customer.
Make I tell you true.
Forget
Ojú ẹ̀.
Ló báyìí náà.
Kí ló ní?
Customer, Obinna. Ah, you flog me. You pay you.
Customer, wait, wait.
Kí ló ṣẹlẹ̀ nígbà yìí? Customer, hold on.
Wait, wait, Chioma, wetin be your name? You come well o. I no be Yoruba girl, I be Isoko girl o. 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 You dey mad ni. You dey mad. You no go do anything.
Mama.
For my domot.
Mama, no first.
Mama.
Mama, no first.
How many times máa sọ fún yín pé tí bá ti wà ní ẹ̀yin máa jà?
Mama, na this girl, na this thing wey you put for
Mama, dem no dey hear.
Mama na this
here, na this thing.
sọ́ọ̀rì yìí jì ní ṣé ti ń yá wẹrẹ ni?
Mama no vex, mama no vex.
Mi wà lórí ìjókòó, ẹ ṣe bí wèrè.
Mama no vex. Mama no vex.
Ẹ wá lọ́dọ̀ ta ni?
Olórí burúkú ló fà á.
Èmi ò ṣe first time yìí, kò ṣe second time. Àwọn customer gan máa ń complain. Ẹ wá, ṣé ilẹ̀ máa ń sanwó bí lọ́dún ni? Ẹ lọ lẹ́ fún mi.
Mama no vex.
Customer no dey ni.
Ṣọ́rọ́ ẹ̀yin méjèèjì, ṣe fẹ́ bà business mi jẹ́ ni?
Mama no vex.
Madam, no vex.
Ìjọ ọ̀nà ẹgbẹ́ mi náà.
Na this thing now.
Especially you, this thinking thing. As from today, mi ò fẹ́ rẹ́ ẹnì kankan náà ẹ̀yin méjèèjì níbí.
Aṣáwó go.
Nígbà mo ṣẹlẹ̀ fẹ́ bá mi ẹ̀ you wan spoil market for me?
You dey vex.
Ọmọ máa aṣáwó fi ọlọ́gbọ́. Come off my side.
Aṣáwó.
Who be na name? Ẹ̀yin tèmi, nǹkan tó ṣẹlẹ̀ lénìí ni wípé inú mi kàn ń dùn.
Mama di mama.
Àtìgbà tí mo ti jí nínú mi ti ń dùn. Ṣẹ́dẹ̀ mo parọ́ ń ṣòkòtà.
Bẹ́ẹ̀ni màmá o.
Bẹ́ẹ̀ mo yẹ fẹ́ gba owó àfèdè lọ́wọ́ yín lénìí.
Ẹgbẹ́nu sọ̀hún.
Ẹ máa ń bẹ.
Ìyá yín kí lọ́wọ́.
Nígbà tí mo nínú mi dùn, inú mi kàn ń dùn ni. Ṣé kò yẹ kẹ́ béèrè lọ́dún pé kí ni tó ń dùn yín ìyá Nkechi?
Okay, mama.
Màmá kí ló múnú yín dùn o? Àbúrò bàbá mi tí ò bímọ láti bí 15 years, ó ti bímọ.
Nìyẹn.
Ìní ìdẹ́ni kò mọ̀. Tó ẹ̀ lèmi náà ṣe fẹ́ fún yín ní ọ̀lùdé lẹ́nu. Ṣé mọ̀ pé ara náà máa ń fẹ́ sinmi? Kọ́ máa jẹyàn mọ́lẹ̀, kọ́ máa jẹyàn mọ́lẹ̀ lójoojúmọ́. Kò í sinmi, kò easy. Because inú ẹ̀ náà lèmi náà wá kó tó di pé mo graduate.
Ẹ rìtáyà.
So, máa gbowó àfèdè lọ́wọ́ yín kí anybody lọ ṣe nǹkan tó bá wù títí di ọ̀la. Chinyere, wàá mú owó àfèdè wá.
Ọmọ àìṣe owó ẹ̀dá.
Ó dẹ̀ sọ̀rọ̀ owó ẹ̀dá náà.
Wọ́n ní ẹ sọ. Ó lọ́wọ́ mú sílẹ̀.
Nǹkan owó náà béèrè lọ́wọ́.
Ṣé mi tí mo nínú mi ń dùn kó má jórí tiẹ̀ mo ti máa bẹ̀rẹ̀ wàhálà àti ìdààmú lé ẹ lórí o.
Màmá kò lè rówó san. Sọ́wọ́ màmá nà. Ó sọ fún inú wọn.
Àbọ̀ wa bá lọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn kó yá owó mi ápèdè ni mo fẹ́ gbà ó rí kankan san àtijẹ́ta ló ti lọ. Ó pè mí kẹ́ máa wà mí kẹ́ máa ṣe tẹ́ ń ṣe kí máa ráwọn tẹ́ ń gbé wọlé tẹ́ ń gbé jáde dan kó lóun tẹ̀lé boyfriend ẹ lọ àbúrò kọ́kọ́ ní girlfriend mi ni. Ṣé yẹn rè má jẹ́ kí n mú ẹ sọ́wọ́ o. Tí n bá mú ẹ sọ́wọ́ ókè nǹkan tí mo ti máa ṣe ń sìn ni pé kò sẹ́nibọ̀dì tó máa gbé kọ́sítọ́mà kúrò níbí. Anybody tó bá fẹ́ wá bá yín kó wá máa bá yín bí kí n máa wo bẹ́ ṣe ń wọlé kí n máa wo bẹ́ ṣe ń jáde. Wàá máa kúnlẹ̀ ṣoṣo àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú nǹkan tó fi ṣẹ̀mí lọ́wọ́ ẹ̀.
Ìṣekúṣe nìyẹn.
Anita.
Mama.
Owó ẹ̀ ń kọ́, mo jẹ́rìí wọ̀ ní. Mo máa ń san owó.
Gbéraga lórí 1K.
I don't feel laugh abeg. Apostle must of this.
Pẹ̀lú gbogbo àwọn
Anita.
Mama.
Wetin be this? Kí ló mú jáde bí fún ìjòyè? Na two people my money now. Why you come give me 1,000?
Mama no vex jare. Market no come now. You see how they see everything everywhere dry. I will pay your money, no worry. Next time I go pay your money. Sure this thing I go still use am.
Eh?
Wetin be your problem?
Don't spoil. Hello, don't spoil my mood, bro. Oyè gẹ̀ aṣáwó. Ìwọ ńkọ́?
Wetin happen now? Na wan chop me?
Ashawo dey calm down.
Ah! Again?
Mama no first.
Owó mi tó kù nǹkan.
I'll give you some.
When?
Soon, ma.
Gbà mí, àwọn girls yìí dẹ́ fẹ́ bàyé mi jẹ́. Ṣé òkúta mi ń sọ́nbílẹ̀ bí yí ẹni? Come on for my front.
Mama.
Orange.
My mama. Mama the mama.
I trust you. Wetin dey happen gangan? 1,000 and 2,000 no be baba mi.
Mama, you know say fasting dey now. Eh? Customer dey fast, abeg. You know say I go pay. I be your girl now, you sabi me.
Fasting dey.
Mama be your pikin now, I go pay. Trust me now.
You be Nkechi?
Mama.
I wonder.
Are you mad? Tí bá béèrè ń sí ẹni ìyá Nkechi tún bẹ̀rẹ̀. What's the meaning of all this? Mo ní kẹ́ ṣe àfẹ̀dẹ̀. Wọ́n yín tẹ̀ ń fún mi. Ok, ẹ fẹ́ kówó lọ sílùú yín. Àbí? So èmi ni kí máa kí n gbà yín sílé, ṣé mo mọ̀ ìyá yín, mo mọ̀ bàbá yín rí? Ẹ á máa fẹ́ mi ní 1,000 naira. Ẹ̀yin dẹ̀ máa kówó lọ sí bẹ́ńdẹ̀, ẹ lọ máa fowó kọ́lé síbẹ̀. Ilé yẹn máa wó pa gbogbo yín. Give me. Give me.
Thank you, Mama.
Yẹyẹ girl, aṣáwó. You, my friend.
Mama the mama.
Mama, ọ̀gá mi trust you.
Always guide you.
Àtijọ́ wà ń bí ti pẹ́. Ó ti pẹ́ aṣẹ́wó ńlá. Àyà ń gbà gidi. Oh my money jàre.
Mama, you know say you sure die.
Wetin I talk?
You know say you sure die. Ah, na money you steal.
Ṣé fẹ́ gbọ́?
Still dey work o.
Eléyìí ó ti wà mí láti 25 years. Ìmí wọn tí ìbínú yín tó ti wà ń bí owó tó kó wa. Wọn ò fi small ṣe é. Bàbá ń sọ fún yín, ara yín ò ń balẹ̀, ẹ máa ń bẹ̀. I trust you, my friend.
Ìyá wa yà. Pack well. Òun lè rówó sọ.
Sorry. Next. Owó mi dà.
Rainbow colour.
Mama, make I go.
Give me my money now. Go where? Go where? Come back. Ṣé tí ẹ di? Àbí ojú ẹ fọ́?
Ipe mo ní mo fẹ́ ti bí palẹ̀ ni pé kẹ́ ẹ lọ ṣe nǹkan tó bá wù yín ta. When you go come back and give me my money?
Make I go come back. That guy wey carry me last night, na just noodles him buy for me.
You ṣe free. They buy noodle for you, then lè sọ́nbì.
Next year.
Ayé kúrò for moment.
Mama, you too much.
Ó ń ṣọmọ bẹ́ẹ̀ náà ni ó máa ń ṣe dáadáa nígbà tó bá wà lọ́wọ́ ẹ̀.
Mama.
Mama, I dey o, nothing do me.
Ẹrù.
Ó pọ̀ pa.
Mo jẹ́rìí ìwọ ń tiẹ̀. Wàá ṣeré.
I dey there.
Wọ́n mọ gbogbo kinní yẹn lò.
Ó pọ̀ gan.
Àwọn kan máa braga bí.
Wọ́n lè lè bá.
Wọ́n máa mú 1,000 lẹ̀. Wọ́n máa ṣe ṣó free.
Èmi wọn ò gbé irọ́ ńlá.
Ṣé mo kọ́ ọ̀tẹ̀ ń fẹ́ yan ní ọkọ̀ ìyàwó ńlẹ̀ ṣá?
Ó ju àwọn lọ.
Ìyàwó márùn-ún mẹ́rin ẹ máa ṣe loving you lọ́dọ̀ ta ni. Mo jẹ́rìí ẹ̀ jàre.
Ó pọ̀ gan.
Owó ẹ máa ń pín. Don't worry, I will give you self-contained here.
Always. Oh God.
Yes. From parlour to bedroom.
Oh yes.
Gbà bẹ́ẹ̀.
Right on, mama.
Ọmọ ni ẹ.
Ẹ lè lè bá.
Ṣé owó tẹ kókó lẹ̀ náà bí ìfún ìjòyè mú lọ fi ṣe pàtí ni?
Mama, mama ni mama.
Màá lọ ná dànù pàtí tí mò ń lọ.
Mama.
Èlé kó sílẹ̀ tẹ́ni kí Barrister máa kọrin ni. You, if you no bring my money, if I come back, tí o bá bá mi mọ́wọ́ mi. Ẹ ká lélẹ̀. Kí lélẹ̀? Ẹ wò mí nà.
Aṣẹ́wó olóyún ọlọ́mọ.
Mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Ẹ wí my money now. Mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Mi dẹ̀, mi dẹ̀, mi dẹ̀. What's my own will be there? Give me my money.
Mama, mi ṣẹ̀ dé ni.
Sórí orí mi yìí tí n bá fi sẹ́ ikùn ẹ tó gbé síwájú yẹn. Kí ni tó lọ jù sínú tó dàbí kúkú yẹn, n bá fi sẹ́ orí ẹ tó bá lọ́la fún mi lọ́wọ́ mi, mi ṣẹ̀ ń bọ̀. Ok, mo fún ẹ 5 minutes. Tí owó mi ò bá pé, mo fẹ́ bẹ̀rẹ̀ ìjà. Mi ò wá lọ sẹ́ni ìwé mọ́.
Ah, mama.
Ah, mama.
Mama.
Mama don care. Mama don dey para.
You see wetin you cause? We dey tell you, you no dey hear, you no dey.
Well, man, I don tired. I don tire since when I stay here. No customer come now.
My customer. Na my customer.
Abeg, come out.
Uncle D. Which one be your own?
Abeg, come out.
You wan snatch my
Wetin dey worry you?
Uncle D, you see me here now.
Wetin now?
Uncle D, I dey here.
Uncle D.
Na me be this now. Wetin no be yansh. See, you know now.
Okay, wait.
You fit come touch.
Ṣé rí nǹkan tó wà nílẹ̀ yìí kó tó pin àtúnṣẹ́kù. Everybody máa wà alright.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Okay.
Ẹ wọ ẹ̀yìn sá.
Ẹ lámùmọ́ra ẹ ní sùúrù. Kò lè tó yìí.
Ọ̀dọ̀ mi ló ń bọ̀.
Kò lè tó yìí. Tí time bá ti lọ ti lọ náà nìyẹn. Mo mọ time now. Ó wà lẹ́yìn sìn. Value ò sí lórí ẹ̀ mọ́.
Bí eléyìí kọ́, bí eléyìí tẹ́tí máa ń jẹ. Eléyìí tẹ́tí máa ń jẹ. Olóyún ni o.
Kò lè perform.
Uncle D. Uncle D. Ó ní injury o. Ẹ rẹ
Ẹ wo bí.
Ẹ wo bí ẹ ń gbọ́ ọmọ ọmọ náà.
Àwa náà dúró tán.
Ẹ mọ̀ ṣẹlẹ̀. Màá sort yẹn out. But ẹ jẹ́ kí n bá òun sọ. Hello, hello, hello.
Ládùúgbò gbogbo ẹrù tó wà lẹ́yìn sá.
Tá a ṣe jù sí i.
Uncle D.
Ah, Ọlọ́run.
How are you?
I'm fine.
Ẹ wo ẹni sùúrù ṣẹ́rí. Ìní kọ́ mo ti ń tẹ́yìn sáfẹ́fẹ́ rẹ̀. Ibi tẹ̀ ti jáde wa kò sí èsì bẹ́ẹ̀. Ẹ̀ẹ̀mẹ́ta mo ti lò rí. Àdìsí fọ́sọ̀mù rí. Àbẹ́mẹ́ta ikọ̀. Most time ẹ̀ náà lẹ máa ń lélẹ̀. Water heater ẹ ní ẹ fomi gbóná wẹ̀, ẹ lo duvet, ẹ jẹ́ bó ṣe wù yín, ẹ lo intercom, ẹ pé nǹkan tó ní so ẹ mú sùúrù.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ẹ ṣe you are new here, right?
Inside life.
Ẹ kò tí pẹ́. Bó lóyún.
Kò lè ṣe kíní yẹn náà. Ah ah.
Olóyún.
Mm.
Mi ò mọ̀. How you doing?
I'm fine.
What's your name? Yeah. Here we are. Ah. Ooh. This is my humble little abode.
It's not bad though. Kò bad rárá.
Thank you.
I like this.
Ah, you do?
Yeah.
Okay.
Looks nice. So where's the room?
Yeah. Ah. Go. Ah. Sorry, sorry. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Okay, you got dizzy. Pẹ̀lẹ́. Sorry about that. Sorry about that. Do I get you some water? I mean, no, money drinks, so any type tó bá fẹ́.
No, just warm water will do.
Warm water. Àbí kí n kúkú ṣe tea.
Okay.
Okay. I'll be back in a jiffy. Yeah. Ah, sorry dear.
Okay.
Okay. You can sit up, àbí?
Mm-hmm. Mm.
Kò tiẹ̀ mú kankan. Bye. Okay. Ó gbóná, it's hot. Okay, it's
Okay.
Okay.
Ayé
It's hot.
too hot. You said warm water, no?
Yeah. No. Can you put some cold water in it?
Cold water. Okay. Okay, cold water.
Ìṣẹ̀lẹ̀ ibi lọ́tún lósì, ìgbé horo láyé ń pariwo.
Thank you.
Ìṣẹ̀lẹ̀ ibi lọ́tún lósì.
Wẹ̀mímọ́, is that you? See, please. Ṣé wọ́n nìyẹn? See, I love the fact that you have come back. My love. Ma, show me a sign, please. Ṣé wọ́n nìyẹn? Just show me a sign, please. Yes, yes. Come, just come in. Yeah. Are you okay now?
Yes, I feel a lot better.
Okay.
I'm sorry. I just need to take a shower.
Oh, you want to take a shower?
Yes.
Well, this is the bathroom.
Here?
Yes, yes.
Okay.
Oh, everything is there. Towel, the toiletry, everything.
Okay. I'll need to take off my sandals.
Oh, yeah, sure.
Yeah, good.
Okay.
All right.
Yeah, let me help.
I just want to take off my.
I'll help with this.
All right.
Òkùnkùn oṣù, oṣù, oṣù biri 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 biri.
And connect tó fún mi ní tó bá dẹ̀ sọ jẹ́ kí n gbọ́.
Sir. All right, sir.
Ayé.
Tó fún mi, hello.
Hello?
Ṣé o sọ̀rọ̀ bí tí wọ́n yẹn?
Mo ṣì máa ra owó ẹ̀ kò tí ì pé.
Oh, owó yẹn ti pè. Okay, like what time will I get back to then?
Títí 4 p.m.
Okay, no problems. Ọ̀gá, ó sọ pé òun ò lè sọ̀rọ̀ ibi tí wọ́n wà. Ipe but òun máa get back to our latest by 4 p.m.
Right.
Gbégbégbégbégbégbé yára gbé ẹrù rẹ ni.
Ìgbà gbogbo ní dùgbẹ̀dùgbẹ̀ wọ́n mi lókè ó fẹ́ jábọ́. Ìgbà gbogbo ní ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́n mi dùgbẹ̀dùgbẹ̀ ó fẹ́ jábọ́.
Yeah. Hi there. How are you?
I'm fine.
Èmi ti fẹ́ máa lọ bí iṣẹ́ nìyẹn. Hope you're okay.
I'm good.
Èmi ti ń lọ síbi iṣẹ́.
Ó ti yá. Ká máa tẹ̀síwájú. Ẹ jẹ́ àwọn tẹ̀síwájú.
Adia, mo fẹ́ kó ṣe nǹkan fún mi.
Kí ni?
Mi ò fi pé ó yẹ ká jọ jáde at the same time. Àwọn kan ń bọ̀. Ń bọ̀ wá deliver ẹrù kan fún mi tí mo order. Ẹ yẹ please please. Mi ò ní fẹ́ kó dé kó má báyàn kankan lé. Can you just do that for me, please?
Ah, ẹ̀mi ò fẹ́ wàhálà o. Ìgbàlẹ̀ máa ní olóṣù kan jí yín lẹ́rù kó lọ sí o. Fẹ́ wàhálà o.
Well, orí sọ náà, but in this case, kò èmi ò rí ẹ bẹ́ẹ̀.
Ìfẹ́ wàhálà o.
Wọ́n ni mò ń wò yìí. It's okay, it's okay. Please, wọ́n mi ò fẹ́ kó dé kó má báyàn kankan lé.
Okay.
Nǹkan tó fẹ́ gbé wá yẹn, ó máa dùn mí tí wọ́n bá báyàn kan deliver. Please. Fine. Owó wọn kan lélẹ̀, this is ₦20,000.
Ṣé wọn ò ní pẹ́ dé báyìí?
No wọ́n ní pẹ́. A ti sọ̀rọ̀ lórí fóònù. Kó bá mi gba ẹrù yẹn sílẹ̀. Kó fún ọ lówó yẹn.
Okay.
Please, mo fẹ́ kó báyàn lé ni. Ẹni tó bá ti ṣe yẹn tán, ìwọ lè máa mú.
Mo kàn fẹ́ help yín ni o.
Ẹ ó yé mi, mo dúpẹ́. And then tó bá lọ, I'll see you some other time.
Ẹ dúró, níbo ni kí n fi kọ́kọ́rọ́ sí?
Flower pot kan wà níta. Ibi balcony kékeré yẹn, kò fi sẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀.
Okay.
All right, okay.
Wọ́n má pẹ́ o.
Wọ́n ò ní pẹ́ wọn ní.
Ìfẹ́ wàhálà o.
Please, ọjọ́ kan bá ilé.
Nínú ilé mi, ibi ó ti ń bọ̀ ní ọ̀la. Ibi yé, ibi ó ti ń bọ̀ ní ọ̀la. Ibi ó ti ń bọ̀ ní ọ̀la.
Aunt, ṣé tó fún mi ti get back sí ẹ?
Yes. Kò tí get back o. Mo dẹ̀ ti ń try láti connect ẹ̀, ó dàbí pé signal mi down. Kò connect yẹ.
Okay. I think I'll just call her in.
Okay.
Hello?
Hello?
How far?
Nothing here.
Ó rẹ̀ rí tendency kankan pé ó lè jẹ́ ń tàwọn.
Pretty normal. Sky is normal.
Okay. Mo lọ wá.
Well, èmi ti ń ready láti máa lọ lé mi.
Kí ló máa ń ṣẹlẹ̀ nísìn?
Search continues, no.
Okay. A máa cover ẹ̀ lálẹ́.
Yeah, sure. Thanks, guys.
It's okay.
So, kí ló sọ?
Bóyá tá a bá rí ara lálẹ́ máa explain fún wa better.
Oh, is she okay?
Yeah, she's fine.
Okay then. Oh, that's fine.
Kúlé.
Ah, ẹ káàbọ̀.
Náà bẹ̀ ṣé bí ẹ ò bọ́rìn jù báyìí?
Àwọn akọ wọn yín náà. Ẹ wá go. Ah, látàárọ̀ tẹ̀ ti lọ. Ah.
Má bínú díẹ̀. Má bínú.
Ẹ kàn dá mi dúró síbẹ̀ látàárọ̀ ni. Ìdí ọrọ̀ ajé tí ń ṣàlẹ̀ lọ. Ẹ rẹ̀ jẹ́ kí mi ó ṣọ̀rọ̀ ajé látàárọ̀. Ah.
Má bínú, má bínú. Ó kọ́ wa bẹ́ẹ̀ ni. Please.
Mo ti gbọ́ yín. Mo ti gbọ́.
All right.
Àwọn tẹ́ ní ó máa gbé kinní wá mi ò rí wọn o. Mo ti kó wọn yín sínú drawer yín bẹ̀yẹn. Mi ò rẹ́ ní kankan. Wọn ò gbé nǹkan kan wá.
Ah, okay. Kékeré nìyẹn bọ́ ó ṣe ń bínú báyìí, mo ní kó má bínú. Àbí?
Kò sí wàhálà, mo ti gbọ́ yín, mi ò bínú. Ẹ jẹ́ kí èmi máa lọ. Owó yín wà nínú drawer yẹn.
Babe, ní sùúrù náà. Ẹ ò ṣe ń bínú nìyí o.
Mi ò bínú.
Ẹ mo ń bẹ̀ náà.
Mi ò bínú, àárọ̀ lọ́jà. Ẹ jẹ́ lọ fi ìyókù kílẹ̀ mọ́ ẹ̀ kí n lọ fi ṣọ̀rọ̀ ajé. Ah.
It's okay, owó. This is it. Okay. Màmá bẹ́ẹ̀ náà ni. Àbí? Mi ò mọ̀ nǹkan tí fẹ́ sọ mọ́ ju kí n ṣáà bẹ̀ pé kó má bínú.
Ṣalátẹnujẹ.
Okay, jẹ́ kí n tiẹ̀ Jẹ́ ká ṣe báyìí náà. Tó bá lọ báyìí sìn lálẹ́ yìí sìn, bí èlò ló máa ń paná at least one night, bí èlò ló máa rí lálẹ́jọ́ kan?
Ó depend. Ó máa ń yàtọ̀ síra. Pé ajé wà rárá, ó máa ń pa bíi 40 sí 50,000. But tájé bá wá dáadáa tó gbogbo ajẹ́, máa pa 80, máa pa 100 dáadáa dáadáa.
Okay. Ó ti yé mi báyìí. Okay, this is what we do. Mo máa fún ẹ ní ₦80,000. Mi ò fẹ́ kó lọ lálẹ́. Yeah, 80.
Ẹ wo, èmi ò like ìfà o. Torí ẹni tó máa ń wá fà ló máa ń wó fún àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ ni o. Nǹkan tí mò ń ṣe tó mi jẹ.
Mo ti gbọ́ bí ìbọn ilé ò kì í ṣe ìfà. Okay, see, ẹnu iṣẹ́ ẹ ló ṣì wà tó bá jẹ́ ẹni. Yes, so owó tí mo fẹ́ fún ẹ ń sìn kò ń ṣe ìfà. Okay, so jẹ́ ká rí bẹ́ẹ̀, kò ń ṣọ̀rọ̀ ìfà, okay? Àbí ₦80,000 ti kéré jù? Wáyà kí n kó pajú ẹ̀ dé. Okay, I'll give you ₦100,000.
Ah ah. O ṣe, o ṣe ọkọ mi. O ṣe.
You see, òun ni ẹ o, òun ni ẹ, that's the okay. Ah, all right, so that's sorted. Okay, jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé. Wọlé.
Ẹ wo, eré tá a ṣètò. Ẹ jẹ́ lọ díṣ oúnjẹ.
Hold on. Oúnjẹ ti ready.
Ẹ nà.
Ṣé ní eléyìí tó fi wọlé tó jáde yẹn lóúnjẹ ti ready?
Ìṣẹ́jú mélòó? Ẹ jẹ́ àlọ́ jẹ.
That's my any hold on, hold on. No, I appreciate that.
Something.
But mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan, babe. Ọkọ ẹ̀ ńkọ́?
Ẹ̀yin fẹ́ mọ̀ kó lóṣù. You are realistic ṣá.
Ah, well, ó lè look complex, but níbo lolówó ṣó ti fẹ́ rí oyún?
Any point. But ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀.
Ẹn tó béèrè ọ̀rọ̀ ló fẹ́ di ẹ̀ gbọ́. So, mo fẹ́ gbọ́.
Really? Lóòótọ́ mo ẹni tó fún mi lóyún. But ó ti sá lọ. Ó lóun ò lè accept responsibility oyún. But ẹ̀wé hàn.
All right. But ṣé ọkùnrin kan lè sàmọ́rò ẹ̀ lọ́wọ́ ṣe? You look very smart.
Kí ni mo fẹ́ ṣe? Ah, ṣé màmá lè mú kiri títì ni? I didn't have a choice, but èmi ti wá zero ẹ̀ lọ́kàn mi pé ẹni tó fún mi lóyún eléyìí ó ti kú.
Well, if that is the case, I have a proposition for you.
Okay.
Tí n bá sọ pé kémi àti ẹjọ́ máa gbé bí ọkọ àti ìyàwó ńkọ́?
Sorry. Ẹ̀yin fẹ́ ra mọ́ọ̀lù ẹ̀ tẹ́rù-tẹ́rù ní ṣá.
Well, from the look of things, nígbà tí wọ́n ti nígbàgbọ́ pé ẹni tí ó lóyún fún ó ti kú.
Dead.
And èmi náà ni mò ń dágbé gbogbo bíbá, as you know. Mo rò pé ó lè ṣàǹfààní fún àmì méjì tá a bá jọ ń gbé papọ̀ bẹ́ẹ̀ àbí?
Ẹni sọ̀rọ̀. Gbogbo àwọn tí mò ń wo fọ́tò wọn nù lẹ́yìn, níbo làwọn wà? Àbí aráàlú òyìnbó ni wọ́n?
Yeah. Ìlú òyìnbó ni wọ́n ń gbé and wọn kì í wálé unless tèmi bá lọ bá wọn. Yeah, that's it. Can you imagine how long ní fẹ́ máa dágbé gbogbo lé báyìí? So nǹkan tí mo ṣe make move yẹn gangan nìyẹn.
Really?
But again, tó bá fẹ́ kí n máa sanwó on daily basis, I won't mind doing that.
Haba, nah. There's no need for that. Ẹ má worry, Ọlọ́run máa kọ́ wa bọ̀ ṣe. Yeah.
I got you.
All right, babe, bóyá oúnjẹ yẹn.
Can we get the food now?
Ah, mo ti da kíní nù ó pẹ̀lú ẹ̀.
Èmi ò lọ mọ́ ń gbà yẹn. Èmi náà ṣe fẹ́ sọ̀rọ̀ tèmi báyìí. Ẹ dáhùn nǹkan tí mo bí yín náà.
Ah, kí ni yẹn? Àwọn ibi tó lè gbé ṣé o, where is this boy? Ẹ kí ló wí náà?
Mo nígbà wo lẹ máa dé?
Well, o ti miss me, right?
Ẹ nà á.
No, sọ fún mi, o ti miss me.
Mo ti sọ ìgbà wo lẹ máa dé?
See, babe, èmi náà ti miss already. All right. But nǹkan tí mo lè sọ ń sìn ni pé mi ò ní pẹ́ dé. And dídé mi, ọ̀hún yẹn ló máa determine. Ṣé yẹ? Mo lè sọ màá pè as soon as tí mo bá ti dé ibẹ̀ yẹn. Okay?
Yeah. I won't expect calling.
Yeah, I will. Okay.
Ah. Ewo lẹ́lẹ̀.
Mo máa fi nù nǹkan ni. Kò just a piece of rag, that's all.
Ó dàbí kíní àwọn kọ́sítọ́mà yẹn.
Bí kíni? Now. Nǹkan tí mo fi ń nu àwọn dọ̀tí pẹ́pẹ́pẹ́ àbí tí bàtà bá ní stain, just put it there, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ ṣe jẹ́ ká replace ẹ̀ pẹ̀lú nǹkan míì, bóyá pẹ̀lú towel or something.
No, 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 no. I'm used to it. Kò sí nǹkan kíkọ́ nínú kọ́kọ́ ní, it's nothing serious. Just drop it there. Jù sínú bẹ́ẹ̀. All right. Okay. Yeah, ọwọ́ ẹ̀ o. Yeah. Sir.
Ẹ máa lọ bí bẹ́ẹ̀.
Ah! Ó dùn mí gan. Ó dẹ̀ dùn mí gan.
Lọ síbi kankan lọ pa ibi kankan mi ò nílò. Èmi àti ẹjọ́ máa ná tó bí owó nínú ilé yìí. Èmi àti ẹlájọ́ fọ́nrírú búlọ́ọ̀kù yìí, mi ò rẹ́nì kankan gbà yẹn.
Olórí burúkú ara ẹ̀ lánàá ló fi dẹrù wáyé báyìí.
Ọkọ̀ tó bá yẹ wá kó wọlé, tó bá yẹ wá kó wọlé, olóṣì onírànì kó mi ò lè lọ síbi kankan, mi ò lọ síbi kankan.
Kórí burúkú ẹ̀ kókó ṣe ẹ̀ kókó rí burúkú ẹ̀ kókó yìí báyìí. Máa bá tiẹ̀ lọ, mo ò fẹ́ mọ́, máa bá tiẹ̀ lọ. Lọ́dọ̀ mo ní mo ò ṣe mọ́, máa bá tiẹ̀ lọ.
Ọmọ ṣe ọ eléyìí tó síbi ta ló fẹ́ gbà.
Bẹ́ẹ̀ ìgbà ló dé bẹ́ẹ̀ tó nì. Wo bẹ́ẹ̀ tó bọ̀kùnrin bọ̀kùnrin, wo bẹ́ẹ̀ tó dàbí olè.
Olórí burúkú ni ẹ, olòṣì ni ẹ.
Kó ṣì kórí burúkú ẹ̀ lọ, kó máa bá tiẹ̀ lọ.
Owó tá à ń ná sí wà ló ná. Èmi ni mo lọ gbowó lápò, èmi ni mo ń ṣiṣẹ́ owó ẹ̀rọ tí mo ra ìwọ ló lọ fún mi inú ẹ̀.
Ẹ̀mí mo yìí ń bọ́ inú ilé, ẹ̀mí mo yìí ń bọ́ ẹ. Kórí burúkú ẹ.
Olórí burúkú ni ẹ, fàwọ́rajà.
Kí ló dé?
Ṣebí mo ti tọ́jú ó ti dèèyàn tán.
Ó tọ́jú ta ni?
Ọ̀rọ̀ tìgbà tí mo wá láti Ṣakí, ìyálà ìyá ẹ̀ ló bẹ kọ́lé ń bí.
Olórí burúkú kó sì lọ.
Mi ò lọ anywhere.
Fine boy tó ń pa, fine boy náà ló kú fún.
Olóṣì ni ẹ, fàwọ́rajà ni ẹ.
Fine boy ló kú fún. Ṣòbọ́dọ̀ àwọn ọ̀tọ̀lẹ́ tó ń fẹ́ tẹ́lẹ̀ tó bá mi, fine boy ló kú fún. Olè kórí burúkú kó sì lọ.
Olórí burúkú ìgbà tó ń bẹ̀ mí, tó ń bẹ̀bẹ̀ ńgbà yẹn ò mọ̀ gbà yẹn. Ó wá sọ mí torí kí mi ò lọ anywhere.
Ìgbà mo bẹ̀. Kó sì bo kórí burúkú lọ, kórí burúkú lọ. Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ.
Mi ò lọ́bi kankan, mi ò lọ́bi kankan.
Ṣé tí bá sound ẹ, ṣé tí bá wà ẹ, mò ń jáde lọ́sìn, tí bá ti bí ẹ dá, tí bá bí ìyá àti bàbá ẹ dá, tí bá ti bí ẹ dá jẹ́ bá ilé.
Olórí burúkú, wọ́n bí ẹ rẹ, ọ̀tọ̀ bẹ́ẹ̀, wọ́n bí ẹ dá, gbìyànjú ẹ̀. Èmi àti ẹlájọ kọ máa wí tó máa bá mi lélẹ́yìí, ọ máa bá mi bí.
Olórí burúkú, olè, olè, olè.
Mi ò lọ síbi kankan. Ìyá aláyá ẹ lọlẹ̀, bàbá alákú ẹ lọlẹ̀, bó ṣe lọ ẹ lọ́nà máa padà wá bá mi bí báyìí. Mi lọ́bi kankan. Olórí burúkú, olóṣì aláyé bá jẹ tèmi ti padà bá mi. Èmi àtọmọkùnrin làkọ́lé mi ní lọ, mi ní lọ ibi tó máa bá mi lélẹ́yìí.
Amúẹ́nà nínà ẹ̀yà blanketi aṣọ bora. Wọ́n wá ní tí wọ́n ó parẹ́kún. Parẹ́kún. Wọ́n wá ní tí wọ́n ó bá tiẹ̀ jẹ́. Parẹ́kún. Nàrúwó nílé ayé òkùnkùn. Nàrúwó nílé ayé òkùnkùn. Ìkà ayé ló wá pọ̀ kiri. Òkùnkùn oṣù.
Ah, hello, báwo ni o? Ah, ìmọ̀ ló dà ní táìmì. Ah, okay. Can I drop you and gbé yín? Ah, irú time báyìí. All right.
Ọlọ́run á san yín lẹ́san.
Uh-huh.
Ayé.
It's all right, oh. It's all right, oh.
Ẹ ṣé gan sir.
Okay, oh.
Ẹ ṣé gan sir o. Ẹ ṣé sir o. Ẹ ṣé gan sir o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Àpáàdì tó
Jesus! Ah! Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ èmi àtọkọ mi lájà, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nípa èmi ni mò ń lọ, ẹ jọ̀ọ́ ṣàánú mi, ẹ̀rọ tóyún inú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bá mi gbé wálẹ̀, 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 ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá.
Gbé ẹrù rẹ ni. Ìgbà gbogbo ní dùgbẹ̀dùgbẹ̀ wọ́n mi lókè ó fẹ́ jábọ́.
Ìgbà gbogbo ní ṣẹ̀kẹ̀rẹ̀ wọn mi dùgbẹ̀dùgbẹ̀ ó fẹ́ jábọ́. Ìgbà gbogbo lágogo wọn ń ro kàngó kàngó. Wá bí tó fẹ́ lù sí.
So, how far?
Kò sí olóyún bẹ́ẹ̀.
Really?
Yeah. Ẹ notice pé ọ̀daràn tó ń pa àwọn olóyún yẹn ti disappear. Àbí mi nìkan mo ń rò ní?
Ah, èmi gan notice bẹ́ẹ̀. Cause in the past 2 or 3 months, like, a gbọ́ ròyìn pé olóyún kan pa síbì kan or any bad news about olóyún kankan. Yes, that's true. Ó possible pé kí guy yẹn ti relocate o.
Ah, kò ṣe ní relocate. Àwa gan fàyè sùn now. Tó bá jẹ́ pé mi gan lòun ni, mo máa relocate.
Oh, sápò relocate tó tọ́ ni. That's a smart move torí kò sí bó ṣe lè ṣe. Ọwọ́ pálábá ẹ̀ máa ṣégi.
Honestly, ah.
But kudos to Tofunmi. She did a great job.
Kí lẹ wá ń pọn fún tó fún mi tó ti lọ fàdàgbá ètò rọ̀ sílé?
Ah, ah, má sọ báyẹn. Ah, ah. Oh, let's give it to her. I'll try. Ah, iṣẹ́ ló ṣe o. Kéèyàn wà ní irú condition bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ tún gba iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó dẹ̀ tún ṣe dáadáa. I know she tried.
Even for the fact pé ó accept responsibility ẹ̀, kudos to her.
Ó try. Ambulance yẹn gan.
A hand ti wà pẹ̀lú wọn. They should be on their way by now.
Wọ́n pẹ́ ẹ̀. Ah! Tàdé rò pé case àwọn olóyún yìí ti stop.
Tàtí ẹ̀yin sọ pé bóyá ó ti relocate. That means the criminal is very much around.
Yeah.
Kò lọ síbi kankan. Oh God.
Kò dẹ̀ lè escape.
Kò lè escape, wọ́n máa track ẹ̀ down.
Kò ní pẹ́. Ọwọ́ pálábá ẹ̀ máa ségi.
Ilé epo slap ní kẹ́tì lọ́rí po tọ́bẹ̀rẹ̀ ti rà tán, ẹ máa bọ̀ wá bá mi ńlé, mo wà ńlé, mi ò jáde. Ok. Déyẹmí, ọ̀rọ̀ tó sọ sì ń ṣe mí lójú fìrí wípé ọ̀rọ̀ yẹn ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, nítorí pé ohun tó bá ti kọjá kàyéfì, ìyanu ìyanu ńlá gbáà ni.
Sir. Mo yọ kúrò, mo fi sí gẹ́gẹ́ bó ṣe rí gangan nìyẹn. I was even surprised. Bọ̀dá mi Ẹkúndayọ̀ tí wàá di nǹkan míì sínú ilé. Mo wá ń wò wọ́n pé, "Ah, ṣé bọ̀dá mi náà rèé?"
Wípé ìyàwó Ẹkúndayọ̀ tó ti ṣaláìsí, ó tún wá sílé, òun wá bá gbé.
Bẹ́ẹ̀ni, exactly. Bọ̀dá mi Ẹkúndayọ̀ gangan bọ̀ òkú gbélé seriously. Mo tún wá ń ṣe mí kàyéfì pé àfà, ṣé wọ́n understand this is a taboo. Mo tún ń jẹ́ kó yé wọn, já wọn lẹ́ẹ̀kan náà wọ́n ọtí ẹ̀kọ́ bí ara sí. Ó dà pé nǹkan ti di ojú wọn.
Mo fẹ́ bi ẹ́ léèrè kinní kan, Déyẹmí, torí mo mọ̀ pé onífàájì ni ẹ́. Ó yìí mú nǹkan kan lénìí?
Àtọ̀.
Nítorí látọdún tán ti bí mi, mi ò ríbi tí òkú ti padà wálé wá máa bá yan gbé rí. Má jẹ́ ká fa ọ̀rọ̀ ikú pọ̀.
Hey.
Déyẹmí, bó ni wọ́n lọ́jọ́ Tuesday?
Sir. Mo ò lẹ́niwẹ̀ sir, mo ò lẹ́niwẹ̀.
Tó o bá lọ ibì kan, bá mi bí nìkan bí aago 8 àárọ̀. Èmi àti ẹ ní ìgbésẹ̀ kan tá a máa gbé lórí ẹ̀.
Okay, no problem sir.
Máa lọ létí ẹ.
Ẹ jẹ́ ká ṣe kó bọ́ sí ìwọ̀ntúnwọ̀nsì o, bọ̀dá Ẹkúndayọ̀ tí ń di nǹkan mi o.
Mi ì pè wá bí láti àwùjọ.
Èmi bóyá ká mi lára sí sir.
Tó bá dijọ́ Tuesday, ojú bẹ́ẹ̀ lọ, máa lọ tiẹ̀.
All right sir.
Máa rí Tuesday.
Yes sir.
Jésù àgbọ́ àdúrà yìí.
Àmì o.
Ẹ ṣe rí, ẹ má gbàgbé àwọn nǹkan tí mo sọ fún yín.
Kò sí ìtí máa gbàgbé bẹ́ẹ̀.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, kò ní síṣòro kankan.
Inú mi á dùn púpọ̀ o.
Specialist ni mí nínú ọ̀rọ̀ pé ká lé òkú jáde àbí ká bá ẹ̀mí èṣù wí. Ah! Mi ò lọ́gàá all over the world.
Àwọn èèyàn sọ ká tó wá bí. Ṣé nígbà tẹ́ tún wá kó gbàlàyé tẹ́ ṣe nínú ilé yẹn, èmi ti fọkàn sí pé ọ̀rọ̀ wa ti dayọ̀.
Ẹ ṣe.
Torí mi ni mo jẹ́ ẹ̀gbọ́n gbogbo wọn, àbúrò mi ni wọ́n. Mi dẹ̀ gbọ́dọ̀ lajú mi lẹ̀ kí àwọn àbúrò mi máa sọ́fà fún nǹkan kan kí n má lè tiraka láti mú nǹkan yẹn kúrò. Ìgbà tó ń wá ní kí n fọkàn balẹ̀ pé pásítọ̀ kan wà pé kò sí wàhálà kì í bà tí ni yẹn la fi débi. So bó bá ṣe wá débi tán ní àfihàn ẹ kò tí tó time tẹ máa rí wa, àfi ká ṣe sùúrù kílẹ̀ ṣú díẹ̀ nǹkan kan. Mo kọ́ ti fẹ́ bínú, but ẹ mọ̀ pé téèyàn bá ń wá máa ń gbọ́n jùlọ. Mo dẹ̀ dúpẹ́ pé àti gbá òtítọ́ mu.
Ẹ ti kọ́kọ́ wọ́ mi ńlẹ̀ nú ọ̀rọ̀ yín sìn.
Ẹ má bínú sá.
Mi ò ń ṣe pásítọ̀. I am a prophet. Wòlíì ní mi tí ìpè mi sán àràsà. Ẹ jọ̀ọ́, jẹ́ ká bọ̀wọ̀ fún ara wa.
Ẹ má bínú.
Ṣé níbi tá a wà yìí ni wọ́n ń pè ní Olúwa ṣèyí fún mi Trado Spiritual Center.
Olúwa ṣèyí fún mi Trado Spiritual Center.
Ṣẹ́rí Trado yẹn, bàbá dádì mi ní olúwo gbogbo Ìjẹ̀bú, ọwọ́ wọn mo ti gba Trado.
Yẹn ló wá lẹ lónú church lórúkọ church.
Torí pé kò sí sáàmù tó ran ọfà, ẹ máa fẹ̀mí dé o. Tí wọ́n bá ti tàyàn lọ́fà kẹ́ ló ń kọ́ ọ̀fà ni. Àwọn lọ ń fi òróró jọ sí ọ̀fà, èèyàn máa kú ní oṣù. Èmi ò dẹ̀ jẹ́ kẹ̀kọ́ kú sí ṣọ́ọ̀ṣì lọ́dọ̀ mi bí tó gbó yẹn lèmi ti mú mọ́ṣẹ́ láti ilẹ̀. Tí wọ́n bá rọ̀ṣì yẹn kan dé, ẹ fún nìkan fà ká tó pray fún. Ṣé wá nígbà tó lúwa wá pè mí, mo á get spiritual, mo get ẹ̀ báyìí, mo á mú trado báyìí, mo á mú spiritual báyìí, mo wá kó papọ̀, òun mo fi ń operate. Ṣé rí òkú yẹn, mi ò fẹ́ mọ bó ṣe ya wèrè tó.
Òkú obìnrin ni. Wọ́n dẹ̀ ní òkú obìnrin.
Obìnrin.
Ẹ jọ wòlíì, ẹ má taari ẹ̀ sí mi.
Ṣe rí òkú obìnrin tí mo ti lé 305 báyìí, ẹ̀rí atẹ́gùn tó ń gbé òkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí pípa tẹ́lẹ̀ bá ẹ bá ẹ̀rí bó ṣe rí gangan, ẹ pé ó dàbí ibi tí àdúrà kì í gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn àǹjọ̀nú ló ń bá mi jà.
Kí ló dé?
Ẹ ṣe àwọn òkú tí máa ń lé káàkiri ni. Ẹ mọ̀ pé tí èèyàn bá wo wèrè tó bá gbọ́ owó, máa padà ní problem wèrè later. Àwọn tí mo bá ti lé spiritually, wọ́n padà attack mi. Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n ti wo, mo lè sùn báyìí jọkọ̀ báyìí.
Ẹ̀mẹ́ta ni kí yẹn.
Wọ́n ti wó bí àwọn òkú.
Wọ́n ń wo ṣọ́ọ̀ṣì.
Wọ́n gbé pẹpẹ. I was sleeping in the altar. Mo kàn ní pé mo fọ orí kọ pẹpẹ báyìí, mo kàn ní pé orí mi gbalẹ̀ gbà, mo dẹ̀ lajú, ah, òkú ló ń gbé pẹpẹ lọ ìdán, ah, ń bò ní kí ló dé? Mo kàn wá wà kẹ́ iṣẹ́ bá rí pé òkè wúmọ̀ kan báyìí yára fa tí mo lé ní ẹ̀mùgbági nìbàdàn, òun ló gbé pẹ́ sí. Mo ní, ah, mo bá gbé pẹpẹ, ok, Olúwa gbà wá lọ ẹ̀. Ṣé ẹ rí ẹlẹ́ẹ̀kejì yẹn, òkú mọ́là ni, ọ ní tírélà ló pa náà wá pè mí, mi ò rírú ẹ̀ rí, inú fíìmù lèèyàn ti lè rí.
Èèyàn máa ṣe.
Wọ́n ní pé òkú máa ń drive wọ sitting room níbi tó ya wèrè.
Ṣé lẹ́yìn tó kú tán sí tán?
Yes, mi ò mọ bí tó ti get mọ́tò tó máa ń gbé wọ sitting room. Nígbà tó wá sí mo ní, ah, this one e no come, this one e no come, how come motor come enter inside the parlour?
Ẹ̀ ń bá dialogue bẹ́ẹ̀.
Ọlọ́run, nígbà tí mo wá bá fa wèrè yẹn, mo ṣáà rí pé mo le, òun náà padà wá owó bíi second time, but bó ṣe wá jẹ́ obìnrin, ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣe.
Ọlọ́run.
Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀ pẹ̀lú aláì tẹ́ ṣe.
Olúwa ṣeun.
Ṣé rí tí ẹ bá lè gbìyànjú tẹ́ lé ẹ̀mí òkùnkùn òkúta ń sọ yìí lọ nínú ayé àbúrò mi, tìyín á dá o. Ẹ má yẹ kí n sọ, a lè parapọ̀ ká tún bí ìkọ́ fún yín kó wà glamour than this.
Èmi ò tiẹ̀ fẹ́ kọ́ block wọn.
Kí ló dé?
Ibo tí bá ṣe kọjá kí wọn nígbà kí n kọ́ block.
Àwọn spirit ẹ̀ ń lò.
Tá a jọ ń fà wọn nígbà.
Ok, ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ jọ sàkẹ́ tó lọ.
Yeah.
Ṣé wọn pé láàárọ̀ tẹ wá ẹ̀ bá mi?
Bẹ́ẹ̀ni.
Òkú náà mo lọ lé.
Ok.
In fact, mi ò ṣe any deliverance mọ́, òkú gangan ni àwọn èèyàn wá ń rush wá sọ́dọ̀ mi, wọ́n ń rush òkú wá mi.
Mi ní ẹyẹ mi ò ní mo mọ bí tẹ́ ń bọ̀rọ̀ torí owó ni mi ní disappoint.
Ẹ jọ̀ọ́, tójú bá yẹjú.
Ṣé mọ̀ pé owó tí a ti san tẹ́lẹ̀, mo pèdè kan fún yín, mo ní tẹ́ ẹ bá wá lé ẹ̀mí òkùnkùn yẹn dànù, balance àsán.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? A ṣe wà lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe, ẹ ṣe ká sọ̀rọ̀ èèyàn ká bá bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni ẹ sà, ẹ ṣe kọ́ ẹ sà.
Ẹ ta ni ẹ?
Ó kà á rí lẹ́tà dàlọ́, a máa rí lẹ́tà sí lẹ́tà lẹ́tà sẹ́.
Wèrè ń ṣe yín, òkú kọ̀, ó kún ìrìn.
Àwọn agbófinró ṣé wọn tí wọ́n lè ṣe. Àfikọ́ Ọlọ́run ọba kó gbà wá o, gbà wá o, gbà wá.
Wait, where's Agent Tofunmi?
She reported last week, sir.
Last week. Are you guys kidding me? Ẹ rí Agent Tofunmi fún díndín ọ̀sẹ̀ kan. Ẹ béèrè ẹ̀, ẹ wá lọ, ẹ dẹ̀ dákẹ́. Track her now.
If she's active, I want her in this office in the next 10 minutes. Is that right?
Yes, sir.
Yes, sir. Tó fún mi.
Sir.
Wọ́n fún ẹ níṣẹ́, o ò ṣe.
Mo ń ṣe, sir.
Níbo ló ti ń ṣe? No, sọ fún mi ibi tó ti ń ṣe. Ibi tá a post ẹ lọ for 2 months, o ò débẹ̀. And for one week, o ò wá sọ́fíìsì. Ó yá, wá sọ ibi tó ti ń ṣiṣẹ́ fún mi o. So, I demand an explanation.
Sir, it's true that mo ti lọ brothel yẹn in the last 2 months. And it's because, Oga, the job is strenuous for me, especially in this my condition. Mo dẹ̀ ṣe report office last week and I'm on top of the situation. And there's been no signs of trouble in the last 2 months, sir.
No sign of trouble. Did you just say that? Oh, have you heard the latest news? And can you please tell her what just happened?
Sir, A pregnant woman was murdered this morning. Another one.
This is unacceptable. So, o mọ̀, o gbọ́ pé nǹkan ṣẹlẹ̀. Ó lè ṣiṣẹ́ nígbà yìí. All right, guys. Tofunmi will proceed on 3 months leave without pay. And that starts now. Yes. What?
Oga, sir. Oga, please, consider condition me. I can't go on leave without pay, sir.
Condition àbí? Condition náà ló wà tó fi gbaṣẹ́. You are going on 3 months leave without pay. With!
Kí ló dé ṣe báyìí náà?
Wow. You look smashing.
Oh, thank you.
You're welcome.
Kí ló wá ṣẹlẹ̀?
Mo kọ̀ wò pé kí n tètè padà wọlé ni kí n má look selfish.
Selfish, how?
Àti mo ní aboyúnlé amòṣùmámọ̀jọ́ kí wọ́n á lọ bí ẹ̀mí ìyá láró. Now,
Oh.
so mo láti kọ́ wọn lójú bẹ́ẹ̀ ni. So wọ́n ṣe everything pápápá bí àwọn bàbá àṣọ̀nà bí à ń sáré bọ̀ nílé because of you.
Thank you. That's so thoughtful of you.
You're welcome. It's all right.
Thank you so much.
It's all right. Are you all right?
Yeah, I'm good.
Àwọn pé bàtà yẹn kò lè comfortable láíláí.
In fact, akọ́wọ́ fi gbé.
Ẹ níbo ló wá lọ?
Ẹ mo lọ clinic.
Oh, okay.
Mo wá ní pé kí n fi yẹn yà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Ah, nice one. So báwo làwọn ọ̀rẹ́ ẹ̀?
Ah, àwọn oníwàhálà yẹn. Wọ́n wà okay. Wọ́n wà láyé wọn.
All right, nice one. Well, mo wà pò nílé mu vodka. Àbí wà lo orange lásán?
Ó tiẹ̀ ṣe, I don't know. Not.
Okay, this is what we do. A máa wọlé nsìn. Èmi ti wẹ̀, so you freshen up. I change aṣọ, màá gbé ẹ jáde.
Ah, ṣé mo fẹ́ jáde ṣá?
Ah, don't refuse an offer, please. O ní láti catch breath ẹ. You need some fresh air.
Oh, okay.
That's my babe.
I'm already tired though.
Okay. Yeah, ká wọlé.
Okay.
Yes. Who is that?
How are you?
Bye, sir.
Sálàfíà yìí. Ẹkúndayọ̀ nǹkan, please. Ó jáde kí a fi kọ́ program wà bí fún rọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ ni. OPC bá.
Mo rí ẹ o.
Ẹkúndayọ̀ o.
Ẹbí òkùnkùn, mo rí àwọn ìwọ̀n yìí ló lè máa fi júwo jùbọ lójú.
Ẹkúndayọ̀.
Wọ́n ní wo wo ẹbí òkùnkùn wo bí mi ò gbádùn, mi ò gbádùn, èmi tí mo wáyìí mi ò gbádùn.
Àlejò ti dé, program wà bí.
Gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, because ń gbọ́, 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 ń gbọ́ náà, ń gbọ́, ń gbọ́, gbọ́, ń gbọ́ bí òkùnkùn tó wà nínú ilé, gbọ́ mi dáadáa.
Ẹ̀mí òkùnkùn fi lé ẹ lẹ̀ lẹ́yìn.
Ń gbọ́, ń gbọ́ náà, ń gbọ́, ń gbọ́.
Gbogbo ìdíwọ́ jáde kó mu lé ẹ.
Ó máa jáde lọ.
Lísì sẹ́ni Ọlọ́run, lísì sẹ́ni Ọlọ́run, lísì.
Ó máa jáde lọ.
Àmín.
Operation fire to fire.
Hey, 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 hold it, hold it there, hold it there, and pick that Bible, pick that Bible.
Tó ń pàfọ́ọ̀mù ọjọ́ Ọlọ́run tó fẹ́ ṣe ẹ́.
Brother mi, kí ni gbogbo lè?
Tala wọn.
Níta ni nínú ilé mi?
Ẹ àbúrò mi tó nílé, àbúrò mi tó nílé tó gbé òkùnkùn sílé tí mo ní kẹ́ wá
Oh, hey!
So I'll get this man arrested.
ẹ
Kí ni tí wọ́n gbélé? Ẹ̀gbọ́n mi, kí ni gbogbo lè now?
gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wòlíì tó sọ ní
You are possessed. Ẹ̀mí burúkú ti wọnú yín.
wòlíì Margaret.
I will sanctify you.
My, kí ni gbogbo lè now? Kí bàbá mi, ṣé mo pé mi ò wojú rí o. Kí ni gbogbo lè báyìí sìn?
Ń gbọ́ gbogbo nǹkan tó fi sínú yín.
Má jẹ́ kí tọ́ bá má jẹ́ kó dè ẹ́.
If you come close me, I'll give you karate chop.
Ẹ má sùn mọ́.
Try it. Má jọ gògógó ẹ̀rọ kí mo ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ take it easy, bọ̀dá mi.
Wo ni má jọ gògógó ọkùnrin yìí o.
Wòlíì Grẹ̀mẹ́sẹ̀, ẹ má sùn mọ́. Ó máa ń ja kàrètì kékeré ló ti ya idiot fún nǹkan bẹ́ẹ̀.
Ẹ ṣàlàyé fún mi débẹ̀ náà.
Ó ń jà, ẹ má sùn mọ́, ó lè jọ gògóńgò yìí ní ìdẹ̀mọ́ tí màá fi ràn yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù.
Take it easy o.
Ẹ̀yin Ẹkúndayọ̀, má pa ẹni ẹlẹ́ni síbí.
Ó yà wèrè o.
Kí ayé ẹ lè dànù mo ṣe lọ gbé wòlíì wá. Ẹ̀mí òkùnkùn tó ń jọ ẹlẹ́nu ó yẹ kó kò ń bì. Mo rí wípé ọmọ yìí ti dì ẹ́, ó ti kó sí ẹ lórí. Ó dàbí tí n bá kú lójijì sí, tí n bá dọ̀run, kí ló fẹ́ kí n sọ fún àwọn ancestors pé ilé ayé àbúrò mi ṣe rí?
Ṣé ìfẹ́ kú ni?
Mo lè kú anytime.
Ẹ jẹ́ bá kó abẹ́rẹ́ yìí, wá ṣe á jẹ́ nǹkan bàbàrà ni.
Kí ayé ẹ lè dànù mo ṣe lọ gbé wòlíì wá. Ẹ̀mí òkùnkùn tó ń jọ ẹlẹ́nu ó yẹ kó kò ń bì.
Ń bọ̀lẹ̀ tí ló kú bọ̀dá mi.
Ọmọbìnrin ilé ẹ̀mí òkùnkùn. Ẹ̀mí òkùnkùn ló dúró yìí. Ibi tó di àbúrò mi wọ́n, ẹnu ẹ̀ ló wà yìí. Ẹ wọ.
Bàbá dùn wọ́ndà o.
Ẹ control my. Tí máa bá tún kọjá bíbà ẹ̀.
Iná sọ̀kalẹ̀ o.
Tí máa bá kọjá, àwọn mi ò ṣeré o, mi ò ṣeré o.
Ẹ má kọjá.
Ẹ take it easy.
Àjọ sọ báyìí o.
Ẹkúndayọ̀, o fẹ́ pa representative Ọlọ́run. Àbọ̀mọ̀ pé representative Ọlọ́run ni tí mo lọ gbé wáyìí.
Òkùnkùn àtìmọ́lẹ̀ náà kì í ṣe the same, ẹ pa mí, Olúwa yóò gbèjà mi.
Ọmọ mi ní that's mother case. Kò dáa, kò dáa, kò má nǹkan pa ẹ̀.
Ṣẹ́rí, ó dàbí pé mo ti bà yín jẹ́ gan.
Kí ni mo ṣe?
Ṣé o kí mi ò wojú rí? Mo máa bẹ̀ sí ń wò láti ìsìn lọ. Because no, ẹ̀yin lẹ fà báyìí. Ẹjọ́ yín kọ́. Now, take this madman out of this place.
Sóhun tó máa sọ nìyẹn. Mi ò ṣe é yìn, mi ò ṣe é kí.
Èmi mo bà yín jẹ́, mo wá ẹ̀. Ṣẹ́rí, alert every week tẹ́ ń gbà yẹn, ẹ fẹ́ kí n dá dúró. Ẹ kúkú ṣe nǹkan kan ẹ̀ níṣẹ́ ní nǹkan kan. Tí n bá dá gbogbo ẹ̀ dúró, tọ́hún yín gùn, ẹ behave.
Baby.
Again, no, it's alright, no, it's alright. Ṣẹ́rí, tí n bá wọnú ilé ńsìn, tí n bá lọ jáde again, tí n bá bá yín, ó máa brutal gan. Mi ò ṣeré o.
Baby.
Oh, yeah. Ah, what utter nonsense. Ah, mo, take this Bible. I respect this holy book. Ìwé mímọ́ ni, I will not disrespect it.
Thank you. Ẹkúndayọ̀,
Mo ti sọ nǹkan tí màá sọ.
Ẹ̀fọ́ rèé o.
ọmọbìnrin yìí ti di ẹ, ó dẹ̀ ń ṣe báyìí. Mo mú òjíṣẹ́ Ọlọ́run wá kí ayé ẹ lè tòrò, kó ayé ẹ lè dáa. Ìwọ dẹ̀ sí òun gbómi lẹ́nu, ó ló máa ṣe tinú ẹ.
Sweetie, ah, what rubbish.
Ìwọ Ẹkúndayọ̀, Ẹkúndayọ̀ ìwọ. Ẹ wòlíì Grẹ̀mẹ́sẹ̀, ẹ̀yin náà bùkù.
Yes. Kí ló ṣẹlẹ̀?
Látìgbà tá a ti débí pẹ̀lú little time tẹ́ fi roundabout yẹn, tẹ́ fi ṣe gbogbo rómì yẹn, ó yẹ kí ogun ti ṣẹ́. Irú ọmọbìnrin tẹ́ tá a pè lẹ́mìí òkùnkùn yẹ kó ti jáde. Ẹ ò sọ fún mi pé bẹ́ẹ̀ yẹn máa ṣeré.
Ṣe rí spiritual ò rí bẹ́ẹ̀ yẹn, ojú physical ẹ fi ń wò ó.
Ok,
Man Ẹkúndayọ̀ yẹn kọ́ tó pèèyàn lẹ́kúndayọ̀, àbíkú ló jẹ́ àbí?
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, ó pẹ́ ẹ̀mẹ́jọ ni wọ́n ẹ
So ó ti wà fàmílà mẹ́mi òkun, ó ti kúrí kúrí because so they have so many things in common.
bẹ́ẹ̀ni.
Bó dẹ̀ sọ pé òun fẹ́ kí ẹ̀mí òkùnkùn máa bóun gbé yẹn, òun ló ní láìfọ ẹ̀. So ẹ̀yin ò ẹ sọ fún mi pé òun ò láì pé ká lẹ́mí òkùnkùn jáde náà.
Àná òun ẹ kò fẹ́ kí èmi kúkú bá ń gbé náà. Irú ọmọbìnrin yẹn mélòó lè ra ètò yóò tí ẹ ti lè fagbára yín lé jáde. Nígbà tá a máa kúrò nílé, ẹni kí n jẹ́ kẹ́ ẹ dira, ẹ ó bẹ́ẹ̀ ṣe di okùn bí ìgbà tó yẹ pé ẹ ń lọ sínú mú ẹ di okùn mọ́ra yín, ẹ ṣe ẹ́fìrì bí ìgbà tó yẹ pé òkú ṣe kú. Àwọn mùsùlùmí wọ́n wá wé lẹ́yìn okùn, Wọ́n ṣe ẹ bẹ́ẹ̀ ṣe ẹ lé òkú jáde tì kó dáa.
Ṣe bẹ́ẹ̀ wà Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa expect lọ́ọ̀yà mi anytime from now for breach of agreement.
Ọ̀rọ̀ yìí fún mi ju gbogbo eléyìí lọ.
Uncle, òjíṣẹ́ Ọlọ́run rí lọ́ọ̀yà.
Ẹ jọ wọlé gẹrẹmẹsẹ ẹ̀kọ́ mi èké mi.
Alẹ́ máa bá yín lórí social media. Ẹ jọ̀ọ́, ńgbà tẹ́ wá bá mi lé ẹni a fẹ́ lé ẹ̀mí òkùnkùn kan jáde singular.
Ẹ òun náà.
Nígbà tá a dé bí báyìí, ṣé ẹni wá sí woman black yẹn, ṣé oyún kan dájọ́ ń wo nǹkan ẹ̀ àbógbé kẹ́ 50 litres bẹ́ẹ̀ ni?
Oyún ni ó lóyún.
Ó lóyún.
Òun nìkan náà ló lóyún, òun ló dúró ló dúró.
Ẹ̀yin lẹ sọ pé iṣẹ́ yín ni o. Tàbí wá bá yín, ẹ̀yin lẹ sọ pé iṣẹ́ yín ni.
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ wá strong lawyer, ẹ ń lọ ẹ̀wọ̀n. Because mo wà ẹ kàn deliberately wá rí slab, èmi máa ti múra sílẹ̀ okùn tí mo cross yìí because it's one sided.
Bẹ́ẹ̀ni.
Apá ogun kan ni.
Bẹ́ẹ̀ni.
Ká ní mọ̀ pé ó lóyún gangan, màá ti cross apá báyìí, so ọmọ àdàbí double barrel, that is double protection for double barrel. Ẹ̀ ń gbé mi bọ̀ láti wá face double barrel pẹ̀lú single weapon. Ọlọ́run á dẹ̀dá fún yín. Tí bàyẹ̀ pé ẹ̀ ń jẹ́ èèyàn tó wicked ni.
Kí ni mo ṣe?
Ṣó yẹ kẹ́ ẹ ti mọ̀kùmọ̀kù sí mi? Ẹ dàgbà jù mí lọ náà, ẹ dẹ̀ tí ìrìn ayé jù mí lọ, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ fẹ́ experience yín kẹ́ fi lé òkú tó wà tó ń da yín láàmú.
Ṣé òjíṣẹ́ Ọlọ́run lèmi? Èmi ò tó òjíṣẹ́ Ọlọ́run.
Èmi gan gbà pé mo wọnú compound, mo ṣe rí pé ẹ gbá mi, ẹ gbá mi náà.
Kí ni mo ṣe?
Ẹ dénjọ yẹn, ẹ ń fi lower voice, ẹ fi ń bẹ̀ mí.
Àbúrò mi ni.
Ṣé 85 náà fi ń lé òkú torí ọlọ 85?
Èló ni mo sọ́njọ́ yẹn?
Ká lọ sọ́run ká bọ̀ gan, èlò lẹ́rù pé lè kọ́ sí èèyàn.
Èló ni mo sọ́njọ́ yẹn?
85 la agree, ẹ fún mi six, ẹ tá bá pa iṣẹ́ kù 25. Bẹ́ẹ̀ ṣe wàá náà sí for the breach of contract, mo máa gba balance mi lọ yìí.
Ohun tí ó ṣẹlẹ̀ rèé, kí n sọ òdodo fún yín lénìí. Láti ìní lọ, mi ò rí bí òjíṣẹ́ Ọlọ́run láyé. Ẹ lé òkú tì, ẹ̀yin ẹ lé òkú jáde tì.
Ẹ jọ sá. Yá òjíṣẹ́ Ọlọ́run kò kí ń lé òkú.
Ẹ̀yin ò ṣe sọ yẹ kí n tó kówó lẹ̀.
Orí yóò pè.
Ẹ má bínú.
Ẹ ní fẹ́ sanwó gidi fún yàn, ẹ máa ṣe nǹkan kù sẹ́yìn.
So single soul nìkan lẹ lè
Single ni mo múra dání wá fún náà. Àmùrè yẹ kí n fi mí cross by.
Bẹ́ẹ̀ ṣe dira yín kan, ẹ dẹ̀ rò pé kí n ṣòun ni ó fà á tí kìnìyàn ò ṣe work. Àwọn náà dira nígbà tí òkú gbọ́yànjú o.
Ìwọ tí géètè wo lórí burúkú.
Òkùnkùn borí ayé. Àpáàdì tó ti fọ́, òun ni wọ́n ń gbé kiri o. Omijé tòun tẹ̀jẹ̀, olómi tó pọ̀ sílé ara wọn.
This is strange. Hello?
Hello?
Yeah, who's this?
Bisoye.
What? Bisoye?
Mi dùgbẹ̀dùgbẹ̀ ó fẹ́ jábọ́. Ìgbà gbogbo lágogo wọn ń ro kàngó kàngó. Ohun àbí tó fẹ́ lù sí. Èmi àti ìdílé mi a ò ní sọkún. Bí wọ́n ń pín bí ní tẹ́tẹ́ ń kọ́bọ̀ kò ní ṣẹlẹ̀ sínú ilé wa ẹ̀ ṣàmì àdúrà. Wọ́n wà ní tí wọ́n ó palẹ́kún.
Bisoye. Òkú ẹ̀ ní àbáyé.
Ó fún mi ni o.
Ṣé wàá dà bẹ́ẹ̀? Ó di abandon mi pẹ̀lú oyún nínú. Ìwọ. No call, no messages, nothing. Bisoye.
Wọ́n ṣe máa ń béèrè lọ́wọ́ èèyàn ni. Babe, ó tọ́ ni mo travel lọ sí UK. But tó bá ń gbàdúrà fún èèyàn láyé yìí pé kò ní jẹ ìyà foreign, tẹ́ni yẹn bá wà ní vicinity yẹn, ó yẹ kó ṣe àmì, kó má wàá ṣàmì nìkan o, á ṣe pẹ̀lú ìkanra. Tó bá wá gbàdúrà yẹn tó wá tọwọ́ bàpò, á mú owó tó bá jọjú á fún wọn torí lórí àdúrà ni. Babe, bí mo ṣe ń dé airport ní UK báyìí, àtèmi àti àwọn márùn-ún tí mi ò mọ̀ rí, tí mi ò dẹ̀ lérò pé mo máa mọ̀. The next stop bó ṣe kó wa láti airport nínú prison ni.
Kí ló ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Tí n bá sọ fún ẹ pé for the past 7 months tí mo ti kúrò ní Nàìjíríà, inú prison ni mo wà ńkọ́? Bá a ṣe kúrò ní prison báyìí, àtèmi àtàwọn márùn-ún tí mi ò mọ iṣẹ́ tí mo ṣẹ̀, bóyá mo gbé poison ni, bóyá mo gbé nǹkan kan ni, bóyá mo gbé drug ni, bóyá mo pààyàn ni, the same mi ò lè sọ. Wọ́n deport wa padà sí Nàìjíríà.
As I'm talking to you, mi ò ní pin, mi ò ní top kan yàtọ̀ sí nǹkan tí mo wọ̀ yìí. Mi ò mú anything dé Nàìjíríà. Tó bá jẹ́ pé mi ò ní nọ́mbà ẹ̀ lórí, ṣé o mọ̀ pé kò síbi tí màá lọ ṣá? Kò sí anybody tí mo lè pè.
Kò máa dá kéèyàn máa judge èèyàn unfairly o. Ṣó believe pé mo rò pé ó ti wá ọkùnrin nìyẹn ṣá? Bó ti fi mílẹ̀ ó ti sá lọ nìyẹn.
Ó yẹ kó lè mọ nǹkan tí mo lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe rárá. Jọ, kí ni mo jẹ yó? Kí ló sọnù lọ́wọ́ mi? Kí ni mò ń wá kiri tí mo máa fi abandon olólùfẹ́ mi, ìyàwó mi? Kò wá kí ṣòun nìkan, oyún mi, ọmọ mi tó gbé sínú, màá dẹ̀ abandon mi, màá dẹ̀ lọ fún 7 months. I won't do that. I would not.
Ẹrù ńkọ́?
Ẹrù. Orí mi ò rẹ́rù. Ò ń bèbè ẹrù. Mi ò ní anything. Mi ò mú pin wá sí Nàìjíríà. Bí mo ṣe wà nísàn, mi ò tó ẹrú tó ń lọ tó ń yọjú sí family kankan, yálà ìyá mi ni, àbúrò mi ni, àwọn ẹ̀gbọ́n mi ni, bàbá mi ni. Torí hypertension ni màá fún wọn. Tó o bá ní tẹ́lẹ̀.
Kódà, jẹ́ ká ṣe báyìí. Kọ́kọ́rọ́ apartment mi, ibi tí mo ṣe máa ń fi sí yẹn náà ló wà.
Bẹ́ẹ̀ náà ló ṣe wá.
Ibẹ̀ ni. Bọ̀ èmi wà lẹ́nu iṣẹ́ ń sìn. Jẹ́ n sáré lọ síbi iṣẹ́ kí n lọ round up. Máa padà wá báyìí. Ṣó ti gbọ́? Máa ṣe Uber tó máa gbé ẹ dọ́dọ̀ mi.
I understand.
Ó máa dáa. Ó ló máa dáa. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ó ṣe máa bínú.
Bínú kẹ̀ ẹ́.
Bíbí mi ńkọ́?
Gbogbo yẹn dilé. Má worry, jẹ́ kí mi ṣe Uber tó máa gbé ẹ délé. Lóòótọ́, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ òun ṣẹjọ́ ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí ká ní nǹkan tí mo lọ ń rò tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀ ni. Ah! Èmi ti pinnu lọ́kàn mi pé payback time máa wà ṣáá ni. But ó ti rí bó ṣe rí. Bísóyè, kí ni ká ṣe báyìí? Lóòótọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ń ṣe bí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bó ṣe rí nìyẹn. Torí mo ti pinnu lọ́kàn mi pé tó bá lọ jẹ́ nǹkan tí mo rò tẹ́lẹ̀ ló ṣẹlẹ̀ ni. Ah! Payback time ò ní dáa. Àmọ́ ti rí bó ṣe lóun máa rí. Bísóyè,
Tó fún mi.
kí la máa ṣe?
Tó fún mi. Tó fún mi.
Mo ń gbọ́ ẹ.
Mo máa ní láti daṣọ àṣírí bò mí ni o. Àṣírí mi ò gbọ́dọ̀ tú tó fún mi o. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, kò sí nǹkan kan tí mo lè dá ṣe fúnra mi. I don't have a dime on me, not even to feed myself. Nǹkan téèyàn fi ń jẹ́ èèyàn, mi ò rò pé bóyá mo tiẹ̀ ní rárá. Mi ò ní ní ọ̀nà àbáyọ kankan bí mo ṣe wà yìí. Mi ò ní wájú, mi ò ní lẹ́yìn. The last time tí mo ti fi ojú kan owó ni kí n tó wọ prison. The same bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, £1 ló kéré jù, $1, even ₦100 nínú owó tiwa mi ò tí ì fojú rí. Tó fún mi, o máa ní láti gbà mí. Àwọn àgbà bọ̀, wọ́n ní àgbàtán la máa ń gbọ̀lẹ́. Wàá gbà ọ̀lẹ́ mi tó fún mi. Kò wá ṣèyẹn nìkan o. Wàá wá pa aṣọ tó bá fún ọ̀lẹ́ mi, wàá pa láró. Tó fún mi, you are my last hope.
Bísóyè, ṣó rẹ́ni mímọ̀ kankan láti ìgbà tó ti dé?
No, I don't think so. Yàtọ̀ sí ìwọ. Mo ṣe kúrò ní airport, mo ṣe ń bọ̀ bí.
Bísóyè, o ò tí ì dé. Ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ dé ni.
Sit down now, babe.
Kó sórí. Ah, tí wọ́n bí gbàtẹ́ pé ó kúnlẹ̀ lé mi lórí ni. Kò sí nǹkan kan nínú ẹ̀. This is just a normal thing.
No.
Ah,
Kò, mo understand.
wo sórí. Ọkọ ẹ̀, like this, let me say that. Ó disappear nígbà tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀. Now he has resurfaced. So, òun ló lóyún. Not me, àjọmọ̀ ẹni. Ó dẹ̀ fẹ́ padà. Is the best thing that can happen to any woman. In fact, ìròyìn ayọ̀ ní Fèmí. I'm happy, I'm delighted pé ó tiẹ̀ padà wá. Ó dẹ̀ tún ṣe ń fẹ́ ẹ padà. So you go to him. Ó normal. Ó kàn ń feel bákan nínú ara ẹni pé tàbí òun no guilt trip. Ó ní ẹ̀bi kankan nínú nǹkan tó ṣẹlẹ̀. In fact, ó yẹ ká máa jó ká máa yọ̀ ni.
Ẹ mọ̀ pé èmi náà lè fi ṣèkejì ara yín nílé.
Because I know.
Mo ń wò pé kó má dàbí pé mo mean àbí ìwà mi ò dáa. Ẹ dẹ̀ tí ń tọ́jú mi látijọ́ yìí. Òun ni mo ṣe ń.
I know, I know. Ṣorí èèyàn ní dé irú èjì tí mo wà yìí kó má mọ̀ tọ́jú obìnrin, kó má mọ̀ tọ́jú àwọn èèyàn. Mi ò ṣọmọ kékeré mọ́. So èmi náà mo enjoy pé mo ní ẹ bí ẹnì kejì mi. I'm going to miss you, no doubt. But reality lélẹ̀, òótọ́ ò ní ká má sọ̀rọ̀.
Òun ni mo ṣe ń tọ́.
So it's alright, it's alright. I'll miss you. Tí kò lè easy náà bẹ́ẹ̀, but kò situation tí èèyàn bá bá rẹ̀, èèyàn máa adjust ni. At least kó tó dé náà, mo dá wà níwọ̀n náà rí láti jẹ́ kó dẹ̀ sí anybody. So feel free to walk in anytime. Kọ́kọ́rọ́ ọwọ́ ẹ̀ ṣì mú dání. Kọ́kọ́rọ́ tèmi wà ńbẹ̀. Tí n bá ṣílẹ̀kùn bá bẹ́ẹ̀ nílé, I'll be happy to see you. So ilé ẹ̀ náà ni. Kò sí anybody mi báyìí pẹ̀lú mi kó tó dé till now. Kò rẹ́ anybody kó wá síbi.
Mo máa fẹ́ pack àwọn nǹkan.
Okay, ẹrù ẹ ṣe báyìí.
Àbí
Ah, èmi dẹ̀ fẹ́ jáde o, but ó ṣe jẹ́ ká ṣe báyìí. Wọ́n á kó lọ́la àbí?
ọ̀la?
Ṣọ́la ò pẹ́jù.
No.
Tọ́ra mo fẹ́ kó bá nìkan máa kó gbogbo nǹkan jẹ́ kí n máa bẹ́ẹ̀ tó kájọ máa kó. All right, tomorrow will be fine.
Okay.
All right.
Alright, sir.
Àbí? Hey, give me a smile. What's wrong with you? All right, okay. All right then. Yeah, I did.
Babe, tell me you're not tripping.
Tripping for which person? Oh God.
Tell me you're not tripping.
Go, Joe. Wait, let me look at you well. Something is missing.
Babe, don't start again. See, I'm good. Like, I am good. Come on. Ṣé tí n bá tó bá pàdé mi báyìí, tó bá ṣe àìsàn, ṣé o lè trip?
Mutani. Ah.
Babe.
Bó jẹ́ mọ́rọ̀ jáde. Mímí lẹ̀. Ah, ṣe gbọ́dọ̀. Ó mọ nǹkan.
Yeah.
Tó bá dọ̀dọ̀ dáadé àti mọ́mì, sọ fún wọn pé kán bá ẹ pè mí, kán sọ fún mi pé o ti dé. O ti understand?
If your phone I queer, I be call queer.
Fi fóònù wọn pè mí náà. Ẹ́ o ti dé. Àbó ti rí mi tẹ́lẹ̀.
Have we met before? Do I know you? Do I know you?
Oh no, mi ah, ó dáa.
You think what the song yeah? No, seriously, babe, you're supposed to be a script writer. Come on. Oh, good. But then,
Really?
Yeah.
Àwọn tí ìdáyé ti ń partial. Ó tiẹ̀ dá.
I'm not being partial. I'm not being partial.
Òkùnkùn borí ayé. Àpáàdì tó ti fọ́, òun ni wọ́n ń gbé kiri o.
Yeah. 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 Mo kàn ṣáà ṣàwọn bó ṣe yé mi. Mo kó gbẹ sí báyìí. O lè wọnú yàrá kó wá lọ wo gbogbo ẹ̀. Kó má jẹ́ kí mo gbàgbé nǹkan kan.
Ah, no. Ẹ ṣé.
Àwọn kan ṣì wà ńbẹ̀ anyway.
All right, okay. Ẹ ṣé. Thank you. Ẹ sì bá mi dì í. Ṣé bí lára ẹrù mi náà ṣe ní gbogbo ilé yìí? Ah, ẹ jẹ́ n tètè máa palẹ̀ mọ́.
Jókòó. Sit down.
Mo ń lọ jàre, jẹ́ n tètè.
I said sit down!
Olóyún ẹ ya wèrè gan-an. Telling you. Ẹ sínwín gidigidi gan ni tó bá dé tó máa sọ fún. Sórí gbogbo yín lápapọ̀ báyìí, àrò ló yẹ kẹ́ máa gbé. Àwọ̀. Àwọ̀. Now, kí lẹ́yìn olóyún fi ara yín pè gan-an? Kí lẹ́yìn pé já mọ́ná? So ẹ̀rù bí pé nítorí ẹ ti lóyún sínú, ẹ kò lè bí bó ṣe wù yín kẹ́ ṣe nǹkan tó wù yín, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ àbí? Right? Nítorí ẹ ti lóyún yẹn, ẹ kò lè pa ọmọ lọ́mọ kẹ́ lórí bàbá oníbàbá and heaven will not fall. Àbí? So oyún níní yẹn ń sìn lójú tí yín sìn, òun ní license fún yín láti perpetrate evil, right? Now tell me something. So yeah, so Professor.
I don't get it. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ yìí fún yín. You even said it was the best thing that could happen to a woman. Ẹ dẹ̀ ní kí n wá kó nǹkan mi. Kí ló ṣẹlẹ̀? What is going on?
Ẹ má bọ̀ tó ṣẹlẹ̀.
Yes.
Okay. Máa sọ fún ẹ. Sorry, ohun ọ̀sán gan-an, it's not really my thing. I tried it. Oh, da.
Ẹ fẹ́ sùn.
Yeah, mo ní dẹ̀. Àbí?
Ṣé mo dè wà pẹ̀lú yín bí? Ṣé ẹ sọ pé mo wà boring ni?
Wọ́n lè ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Of course, oh, wà boring now. Ẹ not boring. My baby, you're boring báwo. Mo kàn ní ìdẹ̀dí ni.
Baby, honey, mo ní kí n sọ fún yín pé mo ti tie tubes mi.
Really?
Mm-hmm.
Yeah! Yeah! That is it. That is the spirit. Now we are on the same page.
Well, mo ò ní choice. Nígbà tí ẹ ti already take bold step pé ẹ fẹ́ lọ ṣe vasectomy.
Àmọ́ tẹ̀ tí ṣe ìwọ náà.
Yeah, I mean, mo ń wò tẹ́lẹ̀ ni pé bóyá ẹ lọ fẹ́ lómi lóyún or something.
Yeah. No. Mo ní discipline jù yẹn lọ.
But now that I'm certain.
You see now, like I said, we are now on the same page. Yeah, we should done here, honey. Sórí nǹkan tó ṣe, òun ni wọ́n ń pè ní marital understanding. Yes. Ọlọ́mọ mẹ́ta kúrò ní kí ló bí o? Àti bí ọkùnrin àti bí obìnrin. Ṣé kẹta mọ́ wà ní?
Nah, not at all.
So, nǹkan tó wà ń bẹ́ẹ̀ ni pé kọ́lọ́n ṣàbà dá àwọn mẹ́ta yìí sí, kó dàgbà, kó yè koro.
Àmín.
And they make us proud.
Àmín, àmín. Wọ́n tiẹ̀ máa make wa proud.
That's it. So now, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Àwa ṣe bó ṣe wù wá, àṣe bó ṣe wù wá, àwa bára wa pẹ̀ lálẹ́ pẹ̀pẹ̀.
Àmín, àmín, àmín.
Àwa ṣe bó ṣe wù wá ni, now we are both free. So, okay, in that case, jẹ́ àkókò lọ jẹun, jẹ́ àlọ́ jẹun, kí ni?
Uh-uh. Ṣé bẹ́yìn lẹ ṣẹ̀ ní ká máa ṣe bó ṣe wù wá ń sìn?
Yes, that's true.
So ṣé wàá fẹ́ jẹun kẹ́ tó jẹun ni? Àbí máa jẹun kẹ́ tó wá jẹun?
8 plus 2.
10.
Write 0 here and add 1 here. 7 plus 1.
8.
Plus 0.
8.
I write it here. 6 plus 0.
That's 6.
I write it here. Good afternoon, sir.
That's that.
Yeah, how are you, my angels?
Yes, sir.
Okay, this match?
Yes, sir.
Okay. Yeah, well done.
Yeah, right.
Ṣé ti jẹun ṣá?
Yes, sir.
Yes, sir.
Okay. And you are okay?
Fine.
Yes, sir.
Good.
1 plus 1 plus
Ṣèmílògùn ńkọ́? Where is your brother?
He's inside the room. He's watching TV.
Bẹ́ẹ̀ tí ẹ rí.
I'm sure cartoon ló ń wò.
Yes, sir.
Trust him. Ṣé òun ti ṣe assignment ẹ̀?
Yes, he said he has done it.
Ah,
Daddy is a liar. He has not done his own work.
Ah, èwo ni kí wọ́n á gbàgbọ́n bẹ́ẹ̀? Ẹ̀gbọ́n ẹ̀ sọ pé ó ti ṣe, ìwọ ní kò ṣe. All right, lọ pè wá fún mi.
Ṣémilógo! Ṣémilógo! Daddy's calling you. Good afternoon, sir.
Yeah, big boy. So how are you?
Fine, sir.
How are you doing?
I'm fine, sir.
Òun wo cartoon, right?
Ben, sir.
Ọmọ bẹ́ẹ̀ tí ẹ rí. Assignment ẹ̀ nǹkan ṣe ti ṣe?
I've done it, sir.
Are you sure?
Ben, sir.
Very sure?
Very sure, sir.
Okay, lọ mú wá fún mi kí n rí. Ẹ̀kọ́ ìyá pátá bí bàbá ẹ̀.
Ewu lẹ́yìn ṣe ń bẹ̀ yẹn. Ẹ́ o ò lè dé bàtà ẹ fúnra rẹ̀. Ó ga ọ́.
Yeah. Yeah, I'm set.
Morning, sir.
Yeah, hi, love.
Oh.
Hi, hi.
Ẹ jẹ́ àlọ́ ṣe bẹ́yìn lè máa drop wa.
Ah, mummy wa, mi ò lè drop yín náà, ọ̀nà wọ̀ papọ̀. I'm going right, obviously left lẹ́yìn máa lọ.
A lè gbọ́ right ẹ̀ náà dé left.
Oh, ẹ lè tẹ̀lé mi. I'm going to work. Ẹ wo, mi ò ní social time nísìn. Ẹ wo, ṣe bó ní mọ́tò tiẹ̀ anyway, ó dẹ̀ lè drive.
Mo lè drive lóòótọ́, àmọ́ kájọ wà náà ló ń jẹ́ kó a jẹ́ family.
Kò ń ṣe nínú time báyìí tó yẹ pé a fẹ́ ṣeré jáde nísìn.
Ayò yá.
Eh?
Hospital tí mo dẹ̀ fẹ́ gbé lọ, ọ̀nà bí iṣẹ́ tí yín ló wà. Ẹ̀yin mi dẹ̀ máa gbá wọn lọ lẹ́sìn.
Hospital. Okay, mo lè gbé Ṣayọ̀. Máa gbé lọ hospital.
Ẹ bá mi drop Fọláṣayọ̀ fún nọ́ọ̀sì tó wà lẹ́nu ọ̀nà.
Ah, okay.
Tí n bá débẹ̀ máa wá gbé.
Máa tiẹ̀ dúró díẹ̀.
Ẹ ṣáàdẹ̀ tí láwo ṣe é rí mọ́yàn.
Hey, báwo mọ́mí yìí gan. Anyway, are you ready, sweetheart? Okay, let's go, let's go. Yeah.
Bye bye, Dad.
All right, bye, sweetheart.
Ìwọ náà ń sáré ṣe bye bye. Ó ń sáré ṣe bye bye kan tí inú yóò dùn sí. Ti já fún bàbá ẹ̀ jẹ. Ṣé ti dé bàtà?
Ká jáde ká má lè padà wálé. Kò ní jẹ́ ìpín ẹnì kankan wa. Ọ̀rọ̀ yìí ta kókó.
Now, àlọ́ wọn ni mo rí, ìràbọ̀ wọn. Three of them perished.
I'm so sorry.
Pẹ̀lú òmẹ́gò jìnnà at all.
I understand the fact that kò sí bó ṣe máa kí yín pẹ̀lẹ́ tó kò lè dẹ́n tó ti lọ padà. But in all of this, mi ò rẹ́ṣẹ̀ tó lóyún ṣẹ̀yìn. Kí làwọn olóyún ṣe gangan? I don't understand it. I don't see the correlation.
Mo fẹ́ mọ nǹkan tẹ́yìn olóyún ṣe. Mo really fẹ́ mọ nǹkan tẹ́yìn olóyún ṣe.
No.
I'll let you know.
Ìṣẹ̀lẹ̀ ibi lọ́tún lósì.
Ma, do you have butter?
Yes, I have butter.
Ma, how much is it?
It's 350.
Okay, I'm coming. Okay.
Ẹgbẹ́ bá mi mú wọn, máa bọ́, ẹ bá mi mú wọn, ẹ bá mi mú wọn.
Ọ̀rọ̀ yìí ta kókó, òru ni lójú.
Fi ọmọ tí ò ti dáyé rárá, wọ́n fi kẹ́ ọmọ kan ṣoṣo tí èmi wò lójú, ọmọ tó lè má wáyé rárá, lọmọ tó lè dáyé, tó lè kú lójú ẹsẹ̀, òun làwọn èèyàn prefer sí ọmọ tèmi tí mo ti invest time, resources and emotions lé lórí. Òkú ọmọ mi wá wà lẹ́gbẹ̀ẹ́ títì bí òkú ajá. Now tell me, tó bá jẹ́ ìwọ ni, ṣọlẹ̀ gbàrú ẹ̀? Ó ní ṣọlẹ̀ gbà. Ó gbé oyún tiẹ̀ sínú pa ọmọ lọ́mọ. Ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ẹ̀fọ́ kì í lẹ́fọ̀ọ́ láwo kò ní túmọ̀ rárá, bí kò ní túmọ̀ sí yá, kò ní túmọ̀ sí. Òwe ẹja lẹja ń jẹ sanra, ó ní wọ́n fi fẹ́ láàbí. Tell me, lọ́ fi fẹ́ lá.
I'm sorry.
Ó ti gbàgbé pé ẹni tó bá gbin afẹ́fẹ́ ó máa ká ìjì ni. Mo tiẹ̀ ní kí mo fẹ́ ní kí n jáwọ́ tẹ́lẹ̀ ni I wanted to hands up. But mo rí i pé tá bá gún ata nínú odó, ká lu ata lórí ọlọ, ìwà ata ò ní kúrò lára ata láéláé. Shut up! Wo bí I'm on a revenge mission. Ṣo fẹ́ gbọ́? Mo ti pa ọ̀pọ̀lọpọ̀ olóyún bíi tiẹ̀. And now, ìwọ náà join wọn. Èmi ló ráyè mọ́. That's it.
I'm sorry.
Shut up!
Oh, shut up. Oh, shut up.
Ṣe sorry ẹ lè heal wound mi. Ta ló pè? Who is this?
My friend.
Yo!
My friend. Tí mi bá gbé, ó máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Just let me pick up kí n lè sọ fún kó má pè mí mọ́.
A lot is wrong here. Okay.
Hello? I'm very, very, very fine. I'm very.
Shut up. You're very fine. Ah, yes, you are.
I'm sorry.
Eh? Ṣé sorry my heel won't tell me.
Oh,
Ṣé sorry, sorry.
Ah! Not today, not today, not today. Not today. No. God.
Okay.
No, I think
No, just take it easy.
I think
Sir.
Yeah. Any news?
Mo ṣẹ̀ṣẹ̀ pé tó fún mi tán sínsìn ni. She said she's very, very, very okay.
Very, very better.
Better. Yes, sir.
Let's go. 15 minutes. 15 minutes péré ló ní láti ṣe àdúrà ìkẹyìn. That's if you have any anyway. 15 minutes péré ló ní ló láyé. Mi ò parí ní daytime. I tell you why. Ó wá intentional pé mo ń fi òkùnkùn Bòrò yín láṣìírí nítorí ẹni bí ni kò yẹ kẹ́ máa gbénú ìmọ́lẹ̀, inú òkùnkùn ló yẹ kí gbogbo ẹ̀yin ní ìlú burúkú aboyún wà. Nítorí ẹni bí ni ẹ ya wèrè gan. Sáà gbogbo yín ẹ tọ́ sí ẹni tó wà ní ìmọ́lẹ̀ tí wọ́n lè pa sí ìmọ́lẹ̀, inú òkùnkùn ló yẹ kẹ́ máa gbé. I will share one vital information with you kí n tó mẹ́mi ẹ̀. Tí bá pa ẹ́, ìwọ ló máa jẹ́ aboyún kẹwàá tí mo ti pa. Ọjọ́ ẹ lójú, ó yà lẹ́nu. Tí mo bá lè pa mẹ́sàn-án tí nǹkan kò ṣẹlẹ̀, obviously nǹkan kò lè ṣẹlẹ̀ ní case there because àwọn olóṣó lásán ni wọ́n. That reminds me, ǹjẹ́ o ti rántí láti sọ fún ọkọ ẹ̀ tẹ̀wọ̀n dé pé iṣẹ́ olóṣó ló ń ṣe? O lè sọ irú ẹ̀, kò ṣeé sọ. Ẹ̀yin wèrè aboyún, ẹ̀yin ẹ faṣọ ìbora mi ya. The only blanket tí mo ti ní tó kù, ẹ pa bí ajá with reckless abandon. Ẹ wá jù mí sínú òtútù, kò sí kankan fún mi mọ́. Ẹ máa lọ jíṣẹ́ fún àwọn tó rán yín wá láti ibi tẹ́tí wá. Ìlọ́yà oníbodè, I will miss you forever, sweetheart. I will miss you. I will miss you. I will.
Now drop your gun. Drop it.
You're okay now.
Jùbọ́n wá ilẹ̀.
You're okay now. It's okay.
Down.
It's okay. You're okay now.
Again?
You're okay now. You're okay now.
Untie her, please. Now down. Whatever you say will be used against you in the court of law.
Can you imagine? Ṣé ẹni pé kí lè tó pòṣìkà ohun rere ti máa bàjẹ́? Oh yeah, stand up, stand up. It's okay, it's okay, it's okay. It's okay.
Now, oya, kàwé sẹ́yìn. Kàwé sẹ́yìn.
Àníyé. Kalimaro lege ayara oyero ya. Ara yara ro ya. King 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 king. King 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 king. No more king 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 king. Maluwe kaniye sini sunu sinahia.